Sẹpẹsẹpẹ figure eight, sẹpẹsẹpẹ. Suliya sweet o, ó sweet o, ó fine o, ó fine o. Suliya sexy, gbogbo big girl, smart girl, ojú tó ń sọ̀rọ̀, ẹlẹ́ àwọn zadi. Package pọ̀ gan, ó pọ̀ gan o. Ọmọ tó package every day and night. Suliya, ó dúró, ó dúró, ó dúró sẹpẹsẹpẹ figure eight, sẹpẹsẹpẹ. Ah, Suliya sexy, Suliya sweet o, ó sweet o, ó fine o. Suliya fine, Suliya sexy. Ẹ̀yin bọ̀bọ̀, ẹ lọ ṣọ́ra o. Mo lẹ́yìn guys, ẹ lọ ṣọ́ra o.
Irọ́ ni. Ah! Mo ti gbọ́, mo ṣe. Ẹ park, ẹ park, ẹ park.
Ṣókò sí.
Ẹ park, ẹ park. Ẹ ti ń dùn yìí ni, mo ní kẹ́ park.
Ẹ ní sùúrù.
Ẹ park jàre.
Ẹ ní sùúrù, madam.
Tó yẹ wọn lórí.
Rárá o. Rárá o. Rárá o. Yes, ma'am.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ẹ kú travel, welcome.
Hey! Move back. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló rùn báyìí? Ìgbà wo ló wẹ̀ last?
Yàsín, mo wẹ̀ ìjẹrin, mo tún wẹ̀ gbẹ̀yìn.
God.
Aṣọ tẹ̀sí ń wò lọ́rùn mi. Nígbà mo wẹ̀ náà ni mo ṣéǹjì rẹ̀.
Ọjọ́ wo ló change uniform?
4 days ago.
Oh my God! Ṣé wọ́n fi ṣe ẹ́ ni? What is your problem? Ṣé o ò mọ nǹkan tó ń pè ní personal hygiene aṣọ́bìnrin? Báwo ló ṣe máa wẹ̀ ìjẹrin? Ó mì pé ó máa máa rùn, ó máa máa gbá gan.
I thank basma. Mo mọ́ ń tamọ́.
Ṣé o ò súnmọ́ ọmọ mi? I don't care.
Rárá mọ̀.
Okay.
Ẹ gbọ́n gbàgà wá.
Hey! Go! Don't move closer to me! Excuse me! Stinking thing! Idiot!
Má àbí kí n má ta ń pa láyà o.
Kí ló fẹ́ fòsì òun fún yín? Wọ́n mọ̀ sọ̀rọ̀, ẹ̀ mọ̀ tẹ pọ́ọ̀sì.
Kíngò ni.
Ọ̀rọ̀ tí ọba kọ́yìn ẹ̀ mọ̀ dá sí kiri, kí ló ṣẹlẹ̀?
Kíngò ló fòsì. Kíngò ló fòsì, kíngò ló ṣẹlẹ̀. Dákun dúró náà, ṣé òun ṣiṣẹ́ lápáta àbí tí wọ́n ti máa ru ẹ̀gẹ́ lọ dà sínú láfún, tí wọ́n máa da láfún sínú omi ni?
Rárá o.
Òun kó láfún sára.
Rárá o, n kò láfún.
Káàtì ẹ̀ sọ pé mú ti á dí àfi bẹ́ẹ̀ fi gbogbo ara tààràtàrà gbóòórùn. Sọmọ ẹ̀ pé òun bù lónìí gan ni.
Nà ń bú lóòótọ́.
Sórí síbi sógbó tọrọ ibi tí o ti kọ́kọ́ lose battle, èbó olórí ibú tó ń bá bọ̀ láti inú ilé, ṣé dandan ni kò ṣe èbó ni?
Àìtàmbàs.
Ẹ̀yin, ṣé dandan ni kò ṣe èbó? Ẹni tí ń bọ̀ láti odidi ìlú èbó, tí ẹ̀ máa ń bọ̀ láti ìlú èbó, nítorí kéèyàn kọ́kọ́ fi kí wọn ni pé báwo ni tribe yín o? Tribe, báwo ni tribe yín? Tribe ni ó ni àwọn fi.
Ẹ dákun, ẹkọ bó ṣe ń ṣe yín lọ. Ǹlẹ́ olóyìnbó, Ìwọ máa kó gbé ìbò rẹ̀ lè ṣe tíṣà tó ń ṣe ìrẹ̀ kìíní hàn kó sì lọ kó kó rárùn dànù kí ni wọ́n bá kó kọ́ lọ́mọ tí idiot tó ń ṣe gbé tí máa wù.
Ẹ̀gbọ́n múta, ẹ jẹ́ fi ọ̀rọ̀ sí di ilẹ̀. Kí ló dé tẹ̀ ń wo ọ̀gá bá? Ẹ ṣẹ̀ṣẹ̀ ń rí wọn ni.
Lọ́gà wa òbí.
Ẹ sì wá ranjú ranjú. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ gan kó ẹ̀ dá sí kankan mọ́.
Kí lẹ rí?
Kí ni mi ò rí sójú mi fọ́ ni? Ṣé mo ya wèrè ni?
Kí ló ṣẹlẹ̀ méjọ?
Inú gbogbo nǹkan tí mi open lens lọ́lọ́run fún mi láyé. Mo ṣe ń wojú yín, ṣé ẹ̀ mọ bí tẹ́ ṣe ti ojú sí? Ṣé kí ló tẹ̀ ń wọ ọ̀gá òkú o?
Èmi
Ọmọ ọmọ ṣàbòsí ọ̀gá ẹ̀. Kí ló dé tẹ́ fojú bọ́ gbogbo aṣọ lára wọn?
yọ méjọ, yọ méjọ.
Ẹ ẹ̀gbọ́n múta.
Njọ́ tí àjọ fẹ́ wá ṣe interview mi, ẹ sọ fún mi kójú mẹ́jọ lẹ kó wa o.
Ẹ tí màá kojú bẹ́ẹ̀ jọ wá, kí ló dé tẹ́ ẹ̀ ń lá ètè? Ọ̀yẹ́ ń sọ̀rọ̀, wọ́n kọ̀ yìí sí wa, ẹ̀yin sì ń lá ètè lórí kí ni? Kí ni ọ̀gá gbé? Kí lẹ̀ ń jù?
Mo dáràn. Ẹ mọ gbọ́, yọ méjọ, yọ méjọ, yọ méjọ.
Ẹ̀gbọ́n múta, ẹ̀gbọ́n múta.
Ó níbi téèyàn sọ̀rọ̀ dé o tí ìtọ́ fi gbọ́ lẹ́nu yẹn.
Àṣé mo fẹ́ rí yín tì ní? Lásán lẹ létí ro ni.
Ṣé tìró àtọ̀run wa ó kò yàtọ̀ sí tìró téèyàn rà láyé.
No problem, mo pàlù fún yín. Èrò ọkàn yín ò ní ṣẹ. Kò ní wá fún ìfẹ́ láéláé.
Méjọ.
O ti change uniform ẹ.
Bẹ́ẹ̀ ni, kọ́dà mo tún lọ lé fíńdà.
Èmi náà sọ pé kí ló ń rùn, òórùn yẹn tún yàtọ̀ sí tí mo gbọ́ nígbà tí mo dé yẹn.
Ọ̀tá sísọ lọ́dọ̀ yìí. Wọ́n kì í mú ọ̀rọ̀ 500.
Èmi náà sọ lọ́fíńdà tó lò tó ń rùn bíi ibi tó máa ń kó àwọn ará bísítà gbọ́dọ̀ sọ. Nice one. Let me see you well. Sulia.
Madam,
Ń bọ́ ló tí ń bọ̀ tó múra báyìí tó ṣírálẹ̀ báyìí?
mo lọ ra snacks fún Ìfẹ́ Olúwa ni. Snacks yẹn náà lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó lọ ra snacks fún
Will you keep quiet? Ó jẹ́ gbẹ́rẹ́ dákẹ́, when I talk, you don't talk. Ó fi ọmọ tí mo ní kó máa bá mi tọ́ sílẹ̀, ó wá lọ ra nǹkan. Ṣé messenger ni ẹ ni? No, tell me. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ gan-an? I think something is going on in this house tí kò yé mi. Am I missing something? Anyways, ìwọ lọ sẹ̀fọ́ àti rice for me.
ráìsì àtẹ̀fọ́. Ọ̀yá jọ ní káwọn.
Ó tún dúró.
Ìtòkọ́ ọlọ́wọ̀ náà ti wẹ̀ kó sí ìjà sòrè.
Ẹ̀wọ̀n lè bọ́ ṣe ń yí bí àgbà nínú ilé mi, èmi gan ò yí báyìí. Kí ni? Sídí! Sídí! Ta ló mú blonde hair nínú ilé? Because mo wọ closet mi sìn, mo rí pé bèbí tí mo gbé blonde hair sórí ẹ̀, ó wà empty. Ta ló mú blonde hair mi?
Blonde. Èmi ò lè mú bọ́ọ̀lù tẹ́ wọ́n fi ẹran ojú kọ́ ni. Mi ò lè mú.
Ah, ìwọ lọ, báwo ni mo ṣe employ girl yìí? Sídí, mò ń sọ̀rọ̀ irun, hair, blonde hair, irun.
Iná ni mò ń sọ blonde s. Ok, blonde s. Ẹyin ẹ wò ó. Ẹ̀yin lè mú irun sẹ́wọ̀n pé ẹ̀yin lò láyà kí n bọ́ sí kinní kí n lọ mú irun. Ibi tẹ́ ẹ ní kí n máa wà náà ni mo wà. Ẹ̀yin náà lè sì ní kí n bá yín ṣe ráìsì àtàtà dídín náà ni mo fẹ́ ṣe.
Hey, point of correction, rice àtẹ̀fọ́, ẹ̀fọ́.
Ẹ̀yin ráìsì àtẹ̀fọ́.
Tó bá dín ata, máa dàlẹ́ ẹ lórí ni. Mò ń gbọ́.
Ráìsì àtẹ̀fọ́ náà mo fẹ́ ṣe, ẹ̀yin mú blonde s.
O ò mu àbí? O ò dẹ̀ mẹ́ni tó mu.
Ẹ̀yin mú ẹni tó mú yín sí àmì ẹni tó mú.
Hey, má ṣàròyé jìnnà. Kò sí wàhálà, mi ò bẹ lọ́rọ̀. Sùlíyà kọ́, kí n bèrè lọ́wọ́ òun náà.
Ń bẹ̀rù yàrá rẹ̀.
Ọmọ mi kọ́.
Yín náà ń bẹ̀rù yàrá, ìyá ń bẹ̀rù yàrá rẹ̀. Ọmọ yín náà ń bẹ̀rù yàrá tiẹ̀.
Mi ò bẹ lẹ́jọ́ o, Sídí, mi ò bá ẹ ní ẹjọ́. Ṣorí tí bá wá irun yẹn tí mi ò bá rí, as the oldest staff, wàá fi ara gba. Fara gbá kí ni? Gbogbo ilé máa lọ sẹ́wọ̀n lórí irun yẹn because irun yẹn wà expensive.
Ah,
I don't use cheap things. Ẹ̀yin ni mo fi lẹ̀ lẹ́ now. Look at these people. Ẹ̀yin ni mo wà kúrò lé, ẹ wá fún nǹkan mi.
blonde. Nígbà tí ìyá wòye, ẹ dákun, ṣé ìwà gbé blonde ẹ̀ ni? Kí ló fẹ́ fà mí? Kí ni nǹkan náà? Kí ni? Èmi ò láti kí mo lo blonde s. Wọ́n sọ tí mo máa ń lò. Ẹ dákun, ogun dé báyìí. Àkàrà tí wàá tún sípò ní olórí bó ń sọ̀rọ̀ yá. Ó sì ti lórun bẹ́ẹ̀ máa kú, ó lójú mọ̀dà ń gan lọ. Ó ní ó sì ṣera rẹ̀ báyìí. Ogun ti ń sìn bẹ́ẹ̀. I'm not theirs. Ń sìn bẹ́ẹ̀.
My baby, I've missed you so much.
Ṣe dé orí ọmọ mi?
Okay.
Wọ́n kíkí ni? I repeat, báwo ni irun ṣe dé orí ọmọ mi?
Òun náà ni mò ń ṣàlàyé fún yín.
Okay.
Ìgbà tí mo lọ ra nǹkan fún ìgbà yẹn ló máa jẹ́.
Are you telling me that láti ìgbà tó ti lọ ra nǹkan fúnfẹ́ Olúwa tó ti dé, o ò wọ inú ilé wa wo ọmọ mi láti lè mọ̀ bóyá àrùn wà lórí ẹ̀? So tell me, how am I sure that you are giving my daughter adequate care?
Ọlọ́run, madam, mo ń tọ́jú ẹ̀.
How am I sure pé òun fún ní quality time?
Ọlọ́run, mo ń tọ́jú ẹ̀.
Keep quiet! When I talk, you don't talk. Jọ, mo fẹ́ bi ẹ́ náà. Iṣẹ́ wo ló tún ṣe nínú ilé yìí yàtọ̀ sọmọ tó ń tọ́jú yìí? Mi ò fún ẹ níṣẹ́ kankan. All I want you to do is take care of my daughter. Kí ló wá tún ṣe? O ò lè tọ́jú ọmọ mi.
Mo ń tọ́jú ẹ̀.
Oh my God. Out! Out! Come back here! Fool! Pick it up! Mo ti miss mommy, àbí? I miss you too. Ṣé ó tọ́jú ẹ̀ dáadáa ṣá? Pẹ̀lẹ́, Àkànkẹ́, orí tó kẹ́, oya come. You want to eat something? Hmm? Yeah, let's go to the dining. Pẹ̀lẹ́ ọkọ mi. I missed my baby so much. Ìfẹ́ Olúwa, I missed you so much. My pretty baby. Ọkọ mi.
Oh, hello baby.
Yeah, what's up, babe?
Jọ̀ọ́ má bínú sí mi. Nǹkan kan ló ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan. Ó dẹ̀ wà very urgent. Ọ̀gá mi ló pè mí láti ọ́fíìsì. So mo ní láti sọ fún driver kó make U-turn. Má bínú.
Ẹ ò bá ti sọ fún mi, mo ti wà worried ìgbà tí mo pè ẹ́ tí nọ́mbà ẹ ò lọ.
Má bínú sí mi. In fact, mo ṣe ń kúrò ní meeting yẹn sínsìn ni mo ní kí n pè é. Ó dẹ̀ ti rẹ̀ mí gan-an.
Kúkú máa lọ́lé, màmá ríra ń jọ mi ṣùgbọ́n take care, pẹ̀lẹ́.
Okay, ó ṣe ọkọ mi. Thank you. Máa tún pè é ṣùgbọ́n. Take care, right?
Sùlíyà.
Muta. Ah.
Bó o ṣe ń bẹ́ẹ̀ ṣe ń jọ ń wà lórí fóònù tẹ́yìn bára yín sọ̀rọ̀, mi ọmọ ẹni tó ń bá sọ̀rọ̀, àmọ́ mo mọ̀ dáyà já ọ ní káyà ò lè kẹ́rù ò lè bà ọ́ díẹ̀.
Ìkà ni ẹ. Ẹ̀rù dẹ̀ bà mí ṣá.
Èyí lè ṣe kà fún ọ, àjọ wà ní àjọ ń ṣe ni. Sórí irú ọpọlọ tó ń lò tàbí gbéra wa tàbáyé òun sọ̀rọ̀ mi yé ọ. Ah, èèyàn gbọ́dọ̀ nírú ọpọlọ irú rẹ, kéèyàn nírú ọpọlọ bẹ́ẹ̀ mẹ́rin ní Nàìjíríà yìí. Ọlọ́run gbọ́, gbogbo àwọn àtàwọn Nàìjíríà tàjọ ọmọ Nàìjíríà á mọ̀ ṣiṣẹ́ sí àkáǹtì wọn ni. Ọlọ́run, ó ti lọ́pọlọ jù, ó ti lọ́pọlọ jù wàláì.
Ọpọlọ ti pọ̀ jù. Mo ní èmi náà mọ̀.
Tá a bá yọ tìlà kó ń bẹ̀ yà á sin yà á n tí mo sọ fún ọkọ àní tó bá kọ́fà kínní rẹ̀ ń tán, ṣé n mọ̀ tán, ṣé mọ̀ tán akálẹ̀ mi náà jẹ́ sífò ní sífò máa lárí mọ́ o, ṣé n tán ni màá sẹ́rí mọ́ gidi gan ni o, tí máa bá bọ̀ ń bẹ̀ tí máa forí ko mo forí ko nu.
Ìwọ náà dẹ̀ ni. Ṣé wọn fìlà bú mi ni? Ìwọ náà ṣáà ní. Ah.
Ẹ̀ẹ́n Sùlíyá, ọmọ tí ó ṣẹlẹ̀, irú nǹkan tó ṣẹlẹ̀ sí adó ni ó yẹ kéèyàn tètè máa fura o. Jọ dákun, ṣé o ti gbọ́ tẹ́lẹ̀ àbí o èmi ń rí bí ẹni pé ṣé ọ̀dàgùn ńlá sí i, torí kò ṣẹlẹ̀ rí kí màdàmú kan láre wálé lẹ́ẹ̀kan náà bá, àbí màdàmú ti pè wọ́n tẹ́lẹ̀ yìí
Ìwọ náà sọ bẹ́ẹ̀, pè mí bọ̀. Màdámù pè mí.
báwọn òde lónìí.
Wàláì tàláì tí o bá ṣe kọlù ẹ̀. Ah, díẹ̀ ló kù kí àṣírí mi tú lónìí.
Rárá pé wọn náà dáa ni.
Mo ta. Ó kù díẹ̀ kí n débi tí mò ń lọ ní kọ̀lẹ́ wọlé. Wọ́n láti sọ fún cabman kó tán padà.
Àyà tèmi náà kọ́kọ́ kó òkè nígbà tó jẹ́ wípé
Aṣọ tí mo wọ̀ wálé yìí, mo jí ni. Mo jí lórí wáyà ni. Bàtà tí mo wọ̀.
ó lè ní ọba ìsòlìyà, ó tún jalè kọ́ ni
Káyì, káyì, mo jí bàtà ni. Ah,
bàtọkùnrin mọ̀ ni
kí ni kí n ṣe? Ọlọ́run ló yọ mí.
kọ́mọ lọ jẹ́ bàtà bàbá arúgbó ní bàbá arúgbó grandpa, èpè grandpa lé o, kò sẹ́ni tí ọba yàn wọ èpè grandpa o, tó bá jẹ́ bàtà tí wọ́n lọ́ọ̀fù jù ni o, àmọ́ jógbẹ lọ.
Ìwọ ló kó mi yọ léni o. Pẹ̀lẹ́, èpè ò kí ń ran àwọn tó bá kọlà. Ṣé kì máa ń ràn ẹ́ báyìí? Ṣé kò lè ràn ẹ́?
Èmi èwúwo èpè ni.
Èpè ò lè ran àwọn tó kọlà. Ó gbọ́ nù ìwé ni, nínú ìwé ìtàn.
Nínú ìwé tán,
Ọmọ Táíwò.
nínú ìwé tán.
Èpè àwọn tó kọlà. Sòlíyá, nínú dictionary wo ló ti rí?
Ìwé ìtàn Yorùbá.
Ìwé ìtàn. Akéde odò àbí ti Aláròyé?
Ó mú ta fi mí lẹ̀ jàre.
Ah, Sòlíyá, èpè ohun èbó.
Kí mo fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ jẹ́ èbó èpè ọjà tó bá wù èpè o.
Ilé ra mi jàre.
Ọlọ́run mọ̀ ṣàánú gbogbo wa. Ní tí mo fẹ́ sọ fún ọ ni pé torí àwọn ìgbà tí màdàmú tó ń lọ báyìí.
Àṣẹ. Ah, màdámù tèmi wò yìí kò ní pẹ́ tó lọ.
Torí tí wọ́n bá tọ́ya pé wọ́n tó lọ. Sọmọ pé ìwọ máa ń gbára jáde ń gbà mí, àwa náà làwọn máa ń darí ẹ̀ sí ibì kan gbà mí. Wọ́n láwọn ayé kan wà níbì kan tó jẹ́ pé bí a máa dé bẹ́ẹ̀ báyìí, a bọ̀ gbogbo tó bá wọ̀, ọkùnrin àtobìnrin ni a bọ̀, èèyàn bọ̀ gbogbo ẹ̀ dànù báyìí, fóònù rẹ̀ ó múlẹ̀, kò sí bọ́ ṣe wáyé ní òhun, bẹ́ẹ̀ ni náà ṣe wáyé ní òhun láti wọnú kenu ẹni tó fẹ́ gbé wa gan ìhòòhò ni ó wà. Sọ wá rí ibi náà ń gbé wa lọ lọ́run náà, ìhòòhò ní gbogbo èèyàn wà bẹ́ẹ̀. Ibẹ̀ gangan ibẹ̀ yọ kọ́lọ̀ o, gbàgbé wèrè o, ibẹ̀ yọ kọ́lọ̀ o. Ẹ lọ ṣe kúrúsì ni lórí omi.
Èmi ò ṣe o.
Sùlíyà, mo ṣe rò pọ̀ lọ́pọlọ tó lè darí ìlú ìtò ibi tó ti jábọ́ rẹ̀ ẹ̀sà mẹ́yọ̀ kan pé lọ jábọ́ lé lórí.
Mo mú báírò. Mi ò ṣe. Tí màdàmú bá ti jáde tó bá ti travel, màá gbé ẹ̀ ṣàbàyè, màá gbé ẹ̀ ṣayé bọ̀ títí owó yẹn. Mi ò ṣe.
Tóní o, kí ni ń bẹ lá, kí là mú ayé, kí là mú lọ?
Mo mú báírò.
Ẹ sọmọ gbàgbé tèmi o, mo ní owó kan tí mo fẹ́ lò ó. Mo kàn máa jẹ́ pé Olúwa rẹ̀ ló ba ogun tájọ ń fà jẹ́ o, mi ò ráyè gbogbo sí o. Àtúní ká gbé tàbáyé. Ayé tó ń pè ní àwọn èèyàn fẹ́ máa jẹ ní ìsìn. Wọ́n drop fóònù wọn báyìí, wọ́n sì drop aṣọ báyìí, wọ́n àbọ̀ sí wò, wọ́n sì máa gorí omi lọ sí ayé ní ẹ̀yìn kìíní. Àwọn àmọ̀ bóyá ayé mọ̀já ní ìsìn fún Ọlọ́run.
Ìwọ náà mọ̀ pé ọlá ìyá ẹ̀ tó wà nínú jẹ. Ìrà yóò ṣì. Bá mi jàre, ó yá sùn. Mo ní kó sùn. Wèrè lè ṣá. Mo ní kó sọ ọmọ ojúmọ́ mi. Má kí ló bọ̀ ẹ́ lójú. Ọmọ àlè, abirùn. Sójà. Ó rò pé ìyá ẹ̀ tó wà nílé gbà ẹ́ lọ́wọ́ mi. Ìyá ò ráyè tiẹ̀. Ìyá ẹ̀ kò ráyè tiẹ̀. Àrà tó bá wù mí àfẹ́ dá. Sùn. Olóbìnrin ló mọ ìṣá. Ìyá ẹ̀ ti wọnú yàrá ò ti ń sùn. Wọ́n fẹ́ máa ní mí lára. Sùn. Sójà.
Ah, ah, hey, ọ̀rẹ́ mi.
Jọ fún gbé banana yẹn.
Okay.
Thank you for the plate.
Ọ̀rẹ́ mi Àjàlá travel. Oh. Ìgbà tó sọ fún mi pé o wà around. Hey, ó yà mí lẹ́nu gidi gan ni.
Kò yẹ lẹ́nu tó mi.
Really?
I was so surprised. Mo ní Clara tí mo mọ̀ tó jẹ́ pé èní Amẹ́ríkà, ọ̀la London.
Ẹ ṣàfẹ́sọ mi lẹ́nu ṣá. Anyways, kò rí báyẹn náà tí mi ò bá ṣiṣẹ́, nǹkan tíṣẹ́ tèmi gbà nìyẹn. Tí mi ò bá dẹ̀ ṣe, báwo mo ṣe fẹ́ survive?
Clara rẹ̀, owó rẹ̀, ọ̀rẹ́ mi olówó. So trip tó ń lọ yìí sí, how long ló fẹ́ lò?
Mi ò ní pẹ́ rárá. Mi ò nílò ju 3 to 4 weeks lọ, mo ti dé.
Wow.
Yeah, because mo máa get umbrellas, t-shirt, face cap and all souvenirs tó fẹ́ lò.
That's it's okay. Anyway, wish you any safe trip.
Thank you.
Wo ọ̀rẹ́ mi, má jẹ́ n fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Bella àbúrò ẹ̀ rí.
I know, I can see ó tiẹ̀ ti fine sí gan.
Thank you. Ó ti parí NYSC ẹ̀.
Okay.
Àwọn iṣẹ́ tó dẹ̀ ṣe kò ń ṣàrẹ̀ rárá. So with your connections, mo fẹ́ kó bá mi fix ẹ̀ up at least tó bá tiẹ̀ jẹ́ Àbújá.
Okay. Mi ò ń ṣe wàhálà. So kí ló study?
Computer science ni ma.
Wow, Efiko. Ó máa brilliant gan. Oh, I love that.
Madam Ṣé mo lè lọ ra àwọn nǹkan tí ẹ ní kí n rà sí?
Sulia, Oh yes, mo lè lọ. Sọ fún Major pé kó gbé ẹ lọ so that wàá tètè dé.
Okay, ma.
O ṣe ọmọ mi kọ́?
Ó ń sùn.
Ṣó ti jẹun? Ṣó wà òkè?
Ó ti jẹun, ó ti sùn. Bẹ́ẹ̀ ni.
O ṣe, God bless you.
Ọ̀rẹ́ mi, ṣé lára àwọn workers ẹ̀ lélẹ́yìí náà?
Yeah, Sulia nìyẹn, mo ṣẹ̀ṣẹ̀ gbá ni.
Okay.
Mo gbà specially torí ìfẹ́ Olúwa kó má bá mi tọ́jú ìfẹ́ Olúwa. Ṣó mọ̀ pé mi ò rí lè gbélé.
Wow. Ah.
So mo fẹ́ ni tó jẹ́ pé ojú mi báyìí, ojú ẹ̀ ni. Mo dẹ̀ ń tọ́jú òun náà dáadáa, òun náà dẹ̀ ń tọ́jú ọmọ.
Oh.
She's a very neat girl.
That's what I thought.
Yeah, that's
But she looks so beautiful.
I know,
yes.
Even with the mark on her face.
right?
In fact, first time lélẹ̀ tí máa rí èèyàn tó kọlà báyẹn tó dẹ̀ tún fine.
Sulia fine and she's very neat. Very, very neat.
Wow, that's good.
Yeah.
Òṣì ọ̀rẹ́ mi, thanks for the meal.
In fact, mo enjoy ẹ̀ gan.
Yeah. Do you want anything more?
No.
Inú kíṣìnì ni mo wà tí mo gbọ́ tí ọ̀gá àti àwọn ọ̀rẹ́ wọn ń sọ̀rọ̀.
Ẹ ìdúná, kí ni ṣẹlẹ̀ gangan? Ìwọ náà lórí lé lórí ta ìjà mi tán, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá sọ wípé bó bá di ọ̀tún làwọn lọ sí Ṣáínà. Wọ́n ní yóò sì tó ọ̀sẹ̀ 3 tàbùsù kan káwọn tó dé.
Ṣé dúró sídi, ṣé wọn lè lò bí ọdún kan ni?
Ah, kó ló dé?
Ṣáínà jìnnà ni.
Ah,
Sórí láti ìsìn ní Nàìjíríà kọ́ la wà yìí. Tó bá fẹ́ lọ Ṣáínà pẹ̀lú bàálù ni o, aeroplane ni o, ìyẹn ó lò tó oṣù 2 lórí òfurufú.
Nàìjíríà.
Tí ẹ máa tún àlọ́ lásán nù, tí ẹ máa tún bọ̀ padà, èyí ó tún lò bí oṣù 2 padà. Ẹ kí wàá ló dé tí wọ́n lè lọ́dún kan?
Wọ́n sì ti wà nínú gan, wọ́n ní mí lára. Yàsín.
Sídi, sọ̀rọ̀ lè tó sọ jáde lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó nílé ní ọ lára.
Wọ́n ní mí lára yín free mọ́.
Kí ló rí?
Látìgbà tí wọ́n ti wà nílé ní ìsìn ẹ̀mẹ́ta mọ̀ wẹ̀ lójúmọ́.
Ọkọ mi. What do you want? You want something? Ìfẹ́. Kí ló wá fẹ́? Eh? Níbo ni Sulia wà? Kò dúró tì ẹ́ ni. Ìfẹ́. All right. Ó yá máa bọ̀ ọkọ mi. Ó yá máa bọ̀. Ó fẹ́ fara ro mọ́mí ẹ̀ lálẹ́. Pẹ̀lẹ́ ọkọ mi. I love you so much. So, Sidi, Sulia, outside the country ni mò ń lọ yìí o.
Yes, mama.
Ṣé mọ̀ nǹkan tó ń pè bẹ́ẹ̀?
Náà ni ìlú òdì kẹta.
Kejì.
Kejì.
Anyways, nǹkan tèmi fẹ́ sọ fún yín ni wípé ẹ bá mi tọ́jú ọmọ mi dáadáa. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. Especially ìwọ Sulia, bá mi tọ́jú ìfẹ́ Olúwa, bá mi tọ́jú ọmọ mi. Anything tọmọ mi bá fẹ́, bá mi fún un. Mo ti fi enough owó sílẹ̀ nínú ilé. So kò sí nǹkan tó bá fẹ́ tó lè rà fún. Then another thing tó wà very very important, make sure pé òun bá mi mú lọ fún check up.
Okay, ma.
Jọ̀ọ́ torí t'Ọlọ́run, please, I beg you.
Okay, ma.
And ìwọ Sidi, wo lílọ tí mò ń lọ yìí, má fi òórùn pa wọ́n nínú ilé o.
Yes.
Kó máa make sure pé òun wẹ̀ ní àárọ̀ àti alẹ́. Tó bá ti dáná tán, tó ti ṣe wàhálà, tó ti sweat, make sure pé ó wẹ̀ lálẹ́ kó tó sùn, kó dẹ̀ máa change uniform ẹ̀ everyday. Kò ṣe pé orí mi ò pé kí n tó rán uniform tó pọ̀ fún yín o. Má fi òórùn pa ọmọ mi sínú ilé o.
Ìmọ̀ wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, ẹ̀ wọ́n bínú. Ìmọ̀ wẹ̀ ní ìsìn ojoojúmọ́ ní ìmọ̀ wẹ̀.
Are you not? Make sure pé òun wẹ̀ lójoojúmọ́. Ṣó ti gbọ́ mi?
Yes, ma.
Olóòórùn ọ̀bùn.
Oníbọ́dí odò ò tún ní wẹ̀. Ah, náà ló mọ àwọn tó. My baby, mommy loves you, right? I want to go and bring plenty money. Plenty money. I want to go and bring plenty money for you, right? And I love you. I love you so much. I miss you. Let me run. Okay. Miss you. Ah, ah. Kí ló dé, Sulia? Ṣé ìfẹ́ Olúwa fẹ́ nǹkan kan ni?
Bóyá ó ti ń miss yín náà ni.
Bẹ́ẹ̀ ni ń ṣàrò yín.
I know, right? I miss you too, my baby.
Ẹ má worry.
Wo,
Tí Méjọ bá ti dé láti airport, màá ní kó gbé wa lọ sí park ká lọ ṣeré.
Bẹ́ẹ̀ ni, àmọ́ misters.
o ṣe, o ṣe gan, o ṣe gan. Bó ṣe ń bá mi tọ́jú ọmọ mi, Ọlọ́run á bá mi tọ́jú ìwọ náà. O ṣe gan, God bless you. Anything tí ìwọ náà bá fẹ́, o lè ra aṣọ ti gbọ́.
Okay, ẹ ṣé mà.
I need to go, right? I need to go. Mwah. Ah, yeah. All right, bye. Bye-bye.
Ìfẹ́ baby.
Méjọ ìrara wa mọ̀dàmú o. Mọ́jọ́ ṣubú, mọ́jọ́ ṣubú, take care.
Méjì ọba rà bọ̀ o, méjì ọba rà bọ̀ o, káàdì ₦200 o, káàdì ₦200 o.
Mọ́mọ wọlé. Yọ̀wọ̀n ké yọ̀bá ìyá rẹ̀ ń wọlé. Jẹ́ kí wọ́n mẹ̀rẹ̀ wọn lọ, wọ́n ló fẹ́ lọ ṣiṣẹ́ owó ni. Mọ́jọ́ ṣubú. Sorry baby sí, baby sí, já wọn wọlé, baby sí. Já mú wọlé.
Mú kí ni wọlé? Ìwọ ọmọ àjẹ́ yìí. Mo fẹ́ tẹ̀lé ìyá ẹ̀ ni. Ó yá, tẹ̀lé lọ. Tẹ̀lé kí n máa wù ẹ́.
Mọ́jọ́ ṣubú.
Wo wàá fẹ́ la. Wo wàá jẹ. Wàá fẹ́ nù ẹ̀ pa. Ó yá.
Ǹlẹ́.
Wọlé lọ, ọmọ òṣì.
Bí ọba ti ẹ̀jẹ̀ ìyàjọ́ wọlé ná. Mọ́jọ́ ṣubú.
Abirùn ọmọ, ọmọ òṣì.
Mọ́jọ́ ṣubú. Díẹ̀ díẹ̀. Mọ́nà mọ́nà.
Tẹ̀lé ìyá ẹ̀. Wo tí ẹ ta ikú pa ọ́.
Ilẹ̀ ilẹ̀ mọ́ bọ̀ bọ́ bá ṣe jìyà yóò jẹ́nu ilé mọ́nà ń ta.
Má nà ń ta. Wọ́ọ́. Abirùn ọmọ.
Omo, damn, this babe too hot. Ah, she can't reach again. Ah!
But where Banji meet this girl? Na my own question be that
Wọ́n lè ṣe sọmọ ìlú wa.
So this question wey dey ask me, this question wey you go dey ask me, wàá jẹ́ sọ pé ṣé big band ló kéré? Yóò kéré náà, brother. Wo tẹ bá fẹ́ mọ̀ máa gbé yín níbẹ̀. Ṣe níjọ́ yẹn mo kàn jáde, I just drive like that. Mo kàn rí baby ẹni flat tire. You know, as a nice guy wey I be, I no be just see babe wey get flat tire. Make I no just calm down, just pepper kàn súnmọ́ ní that baby come on now, kí ló ṣẹlẹ̀? Mo kọ́ bá mi fóònù. Fine, mo wà driver don go, you know, go run as we take fix the tire. Ká má sọ̀rọ̀ kò ṣá àṣà exchange number.
Sharp guy.
Èmi gba nọ́mbà ẹ̀ náà.
Oní pé
Mo ní pé mo gba nọ́mbà ẹ̀. Ọmọ, this babe pepper. I dey tell you, she pepper, she balance, Ọlọ́run.
ṣe bóun là ń wò yìí.
Omo, no be small thing o.
Bọ̀dú, just sorry, sorry, sorry. Ṣé tó yẹ wà ní picture yẹn ló sọ lójú ayé?
Ló ṣe ẹ́. Ló ṣe ẹ́. Àwọn ọmọ yẹn, wọ́n ọmọ yẹn ti dájú. She too fine. Ah!
Omo, e still dey enter my head anyhow. I never still understand am. Pé báwo ni gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ wey say you and I come dey.
Ẹ kò máa ẹ ṣáà fẹ́ kí n máa sọ gbogbo ẹ̀ fún yín. Okay, I go tell you. You see this baby, ibi tá tí màá ti sọ̀rọ̀ náà tá tí jọ ń bára wa fún, she come tell me say her papa dey work for oil. Mommy ẹ̀ go gold, mommy enter. Baby, I say this girl get money.
You see that junction wey you just enter now? I wan chip in one question. E mean say if you follow this girl well well, if you enter her well well, agbowó tó gọbọi gan jáde ńbẹ̀ nìyẹn.
This guy dey talk like this. Na this guy big, eh? You spend 1 million, you fit make ₦10 million.
Ẹ́
Yes, wọ́n máa ní ní, wọ́n máa ní ní, wọ́n máa ní, wọ́n máa ní, wọ́n máa ní.
bọ̀dún má bínú.
Bàjí.
Ṣé mọ́tò yẹn ló fi ya picture yìí? Ṣé òun ló ní mọ́tò?
Ah, bọ̀bọ̀ yìí, níbo ni bọ̀bọ̀ yìí wà? Ẹ bá mi jí bọ̀bọ̀ yìí.
Ṣé mo ní béèrè ni?
Ẹ bá mi jí bọ̀bọ̀ yìí, gbogbo nǹkan tí mò ń sọ̀rọ̀. Ẹ ìyá ẹ̀, òun ó ta gold, bàbá ẹ̀, ó ń ṣiṣẹ́ ní ọkàn bí òtún bèbè òun ló ní mọ́tò.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Àná mo lówó lọmọ yìí.
Nǹkan tó wà ń bí náà.
Mọ́tò yìí pọ̀, ó pọ̀.
Look at well now, look at well now.
Ẹ́
Ọmọ Bánjí, wo bí wo. Tó bá ti ń lọ nísìnyí, wá ṣe kí n wá gbé kan nínú àwọn islander yẹn. Wàá tẹ̀lé lẹ́yìn, tó bá yín lọ́wájú, wàá máa tẹ̀lé lẹ́yìn. Follow me bumper to bumper.
You wey we don dey talk, you dey do well, you do sense.
Ah! Maka why? Má rush o, má rush o.
No, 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 ṣe èmi lélẹ́yìn náà sọ pé ṣe màmá not like.
Suliya, Suliya, oh.
Mr. Kola, ẹ má jẹ́ kí n bá yín jà o. Ẹ má jẹ́ kí n bá yín jà. Láti bí over 4 months tí mo ti yá yín ní ₦4 million.
Ẹ kọ́ mi, ẹ lè dánwò mi padà. Explain what? Oh, torí pé mi lọ́mọ kékeré àbí? Ẹ fẹ́ yàn mí jẹ. Ẹ má worry. Ara yín á balẹ̀.
Madam, ṣe ti rí àwa tí máa ń bá yín sọ tẹ́lẹ̀ pé ẹ má nira yín lára, ẹ má dára yín láàmú. Ẹ̀yin ẹ̀ kàn make order kí àwa lọ bombard bẹ̀, a máa finish ẹ̀. Tí ò bá ní owó lọ́wọ́, á lọ ya ní ọwọ́ gbọ́múlé làǹkà.
Empty, o lè join méjì ọ̀nì car. Tí n bá ṣe tán màá bá yín and anything tẹ́ bá ti fẹ́ mi báyìí, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ẹ sọ fún mi.
No, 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 no. Bills on me. I get it.
Permission to fell out.
Good, you can.
Asufe out. Thank you. Behave.
Yes, sir.
Ìkan nínú àwọn security guard gbà fún mi just for security reasons.
Yeah, okay,
Personal security.
Yeah, but you that wow, secured enough. But it's okay. Now tí wọ́n ti lọ, I feel free. Ṣó ti yẹ.
Yeah.
Do you need anything? Ṣo fẹ́ kankan? But anything tó bá wọ̀ ẹ́.
For now, I'm fine. I'm fine for now. But tí n bá rí pepper snail, yeah, yeah, but I'm fine.
Snail. No, no, no. Snail, you know what? Okay, only as many as you want.
Okay.
Enjoy yourself. Anything tó bá fẹ́, sọ fún mi. I will do it. I take care. I will take very good care of you. You know, you're so beautiful.
Thank you. Thank you.
Okay, níbo ni àwọn
Na boss. Suliya leads, every other persons follow.
Ah, èyí wà lẹ́nu ìsìn kan láyé mi, mo mí sí ọ. Mo mí sí ọ.
Mo miss gidi gan.
Sílé ìyá ìwà yìí ò dà. Ṣé adúró oúnjẹ tẹ gbé fágbàmùtánù? Ńṣe ló kóúnjẹ àtẹran bíjọba Múrítàlá ẹ wò ẹran tọ́lí tẹ fi lé lọ.
Lẹ́nu tó sọ, èyí tó sọ pé ní ìwà tẹ̀lé yín lọ sí mo wà ní tẹ́ gbé kékeré fún ká.
Why ten já now? Ilé tó wà ń bí gan ẹ̀ tí ì jẹ́ tán. Ah! Ẹ lè change.
Àlè mọ́jà sí.
Àmọ́ ká má parọ́ ká má jalè. Ọmọkùnrin yìí try fún yín gan-an.
Gan-an ẹ̀yin ò rí nǹkan kan. Ṣé nígbà tá a débẹ̀ gangan nígbà tí wọ́n fẹ́ sanwó? Àfi bí gbèyàn fẹ́ ra ọkọ̀ tuntun. Wọ́n bá gba káàdì, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní takaratakaratakaratakara, wọ́n tẹ gbogbo pépà ogun lọ. Nígbà wọ́n mú bíìlì jáde 200 bay àti nǹkan kan ní gbogbo owó tó ná lórí ń tààrà yìí.
Ẹ̀yin nínú pé gbogbo ọmọkùnrin ti ná fún yín lónìí, ó ti wọ 200,000.
Ojú bẹ́ẹ̀ lọ.
Irọ́ o, ó fún mọ́ta ní 50 bay. Ẹ jẹ́ lọ gba ẹgbà tí yín lọ́wọ́.
Owó kí ni?
Ẹ lọ gba tí yín lọ́wọ́ ẹ̀ kó tó.
50 bay, ṣùgbọ́n
50,000.
50K.
$50, mú bọ̀, mú bọ̀. Mo ta.
Dákun tó o bá ṣe tó o bá mú tèmi wá.
Kò ní fún ọ. Kò tá sí láwọn jù. Lọ onígbà tiẹ̀.
Ń lọ gbà tún ọmọ ìdààmú mi lónìí.
Kò ní fún ẹ.
Ràsán, ó fún mi trouble lónìí.
Ìfẹ́.
Bẹ́ẹ̀ ni, àkógbó jẹ́ lọ́wọ́ mi.
Kí ló ṣẹlẹ̀?
Mo sì ti bá gbé gbogbo oúnjẹ rẹ̀.
Ṣé kò jẹun látàárọ̀?
Kò jẹun.
Ọmọbìnrin yẹn máa kó bá mi. Ẹ mi ló máa kó bá. Mò ń bọ̀.
Ṣé kíá o, kọ́ ọ lọ fọ mékọ̀pù kúrò fún kúkú rí láti wá lójú rẹ lónìí. Ó ti fáìn jù. Kásìkò ní wọn kọlà fún ọ ni.
Ẹ́ ìwọ ọmọ òṣì. Wọ́n ní kò jẹun ló jẹun. Òye òṣì ẹ tó ti rìnrìn òṣì lọ ló máa kó bá, kò ṣèmi ló máa kó bá. Mílìkì náà bó ti tó pọ̀ yẹ. Gbẹ kó jẹun. Gbẹ kó jẹun. Ẹ máa wọ́n máa bí irun yìí ṣá. Ibẹ̀ mi lọ́wọ́ máa bí irun yìí náà. Mo ní kò jẹun, kò jẹun, kò jẹun. Mo ṣe. Wọ́n ti bí oúnjẹ wá jẹ́ tán, wọn bí ẹ̀dá. Mi ló máa kó bá. Ṣọ́ọ̀ṣì ni. Ní ìrànwọ́ ló ṣì. Wọ́n á jẹ́ tán ni. Má kí bọ́ ẹ lójú. Mo ò ṣì.
Nǹkan tí mo rí lè ní ìrẹ́nu mi lè sọ.
Etí àkùn Bánjí.
Owó wà lẹ́kọ̀ọ́.
Àwọn kan wà òkè.
Ọmọ àfi pé mi ò rí rí láyé mi. Tí mi gẹ̀ mọ̀ ní. Tó bá yẹ sójà tó tẹ̀lé, ọmọ sójà yẹn gallant báyìí.
I dey tell you.
Kí ló ṣẹlẹ̀? Ṣé òun jẹ́ chioma ni?
No, kò yé mi náà.
Sọ́jà mọ̀bì ni.
Mo wá wò pé jọmọ president ni.
Àbí general ni bàbá ẹ̀ ni.
I see this babe mo fọ́ mi lè sọ̀rọ̀ mo wọ́n gba ah mo ṣe pẹ́pẹ́ báyìí tó ṣe sọ 5 million lórí fóònù, ló sọ 10, ló sọ 15, ló sọ 20 million.
Ọmọ big man, Ó ti pẹ́ tèmi ti gbowó ọmọ ẹ̀ ń ta ọmọ mi lọ́wọ́.
Ọlọ́run ó ti là. Àti là.
No, guy, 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 sórí àwọn bẹ́ẹ̀ yẹn ò lè sáré ẹ́ńtà ẹ̀. Ọmọ yẹn mi ń nẹ́ lọ́wọ́ ni mo ń nẹ́, mo ń nẹ́, mo ń nẹ́. Ọmọ yìí tí bá fi máa ná bí ₦2 million, 20 million máa fi bill ẹ̀, ó máa dálẹ̀ straight.
Ó ní.
₦20 million máa
Slow down, bro. Wait, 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 wait. Tí nǹkan tó ń sọ bá yé mi o, e mean say you wan carry am up to one level.
Ó ti yé ẹ.
Wey say if you throw am bill like this, kò lè sọ no.
Kò lè sọ no.
Banji ní point.
Kò lè sọ no. Inú wọn ní wọn máa follow.
Ah, big bag. Mo tún wá mú àbá kan wá, ó ti yẹ. Ó ti jẹ́ ká act drama fún ọmọ yẹn. Ìsẹ́sì pé mú kan láàrin wa lọ báyìí.
Báwo ló ṣe ń padà sẹ́yìn báyìí náà? Wọ́n máa di crowd now. Think it's a crowd.
My brother, I no understand say when I deal with this babe, I no dey fit talk. Nǹkan máa ń ṣe bí bọ̀tí because level tó ń wà yẹn gbọ́dọ̀ wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀sọ́ tó máa wà lókè, so bọ̀tí level máa ń gbé lọ, nǹkan máa ń
Make everything be 10 over 10.
Ó ti yẹ máa fún ọ, máa fún ọ lóyìnbó lọ. But as e be guys, me I dey okay. Ọlọ́fọ̀ wey me I dey okay.
So level yẹn ní ká wá máa bá
Ọmọ wo bí now.
Banji, àwọn wetin dey, you no even bring anything.
As usual now, say Don dey here since now.
Normal na normal.
Kí ló ń ṣe yìí? Ibi tí mo lọ lọ́wọ́ bẹ́ẹ̀ ni.
Bí mo ṣe lọ ló ṣe bọ̀.
No, I get the wrong o.
Ń pè mí fún.
Hello? Ẹ wo bí Mr. Dàpọ̀ ti dé o.
Wọ́n máa ń ta.
Ẹ para yín mọ́ o, ẹ para yín, ẹ para yín o. Ẹ tí mo sọ fún yín, mo sọ fún yín, tọ́ bá fi lè bá yín láàbò, wàhálà dé bá yín nù. Mo ti fẹ́ sí gẹ̀ẹ́tì sà. Mo ti fẹ́ mo kíní kí ni lọ ní mo tètè mọ ibi tí mo mú sí. Ẹ wá sà.
Báwo ni?
Ẹ káàbọ̀ sà.
Ọ̀gá ẹ̀ kọ́.
Àwọn ọmọ ti travel láti bí ọ̀sẹ̀ 2 nísìn. Wọ́n ti travel.
Ṣọmọ mi wà nílé?
Ẹ ó wà nílé. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀. Níta kẹ́ni ẹ káàbọ̀ ǹtí.
You is a fine girl. Hello.
My daughter, my angel, my angel. Yeah, come, come, come.
Ẹ káàbọ̀ sà.
How are you, my darling? Sit. Báwo ni? Àmọ̀tá sọ pé mọ́mí ẹ̀ ti travel.
Bẹ́ẹ̀ ni sà, àwọn màdàmú sì lè.
Anyway, ìyẹn ti ẹ̀kọ́ mi náà, ọmọ mi mo wá wò. Here is it. It's yours. Pizza. It's okay.
Ojú ń tì.
Everything is yours. One more. Just enjoy yourself. Báwo ni tíṣà ẹ̀? Ṣé tíṣà ẹ̀ sọ pé ó ti ń improve sí wa?
Kò máa ní tíṣà, àwọn màdàmú ti lé lọ. Láwọn láìkí.
Ah, madam like teacher ẹ̀, ẹ dẹ̀ ti lé yẹn lọ. Ẹ̀ǹgbà tẹ́dẹ̀ tí wàá lé teacher yẹn lọ, ṣé ẹ ti gba teacher mi tó ń take ọmọ ẹ̀?
Àwọn màdàmú ló lé lọ. Wọ́n dẹ̀ láwọn ò tí ready, so màdàmú ò tí gba tíṣà mi.
Báwo ni madam ṣe fẹ́ gba tíṣà yẹn? Gbàtẹ́ pé èyí kò ń gbélé business lẹ́yìn business lọ́la, ó máa máa fò kiri ni.
Ẹ̀gbọ́n, ẹ ṣọ́ọ̀bù ń take ọmọ ẹ̀ ṣá.
Àbí? Ó ní ọwọ́ kí o tí mo wọ́n tó ní.
Bó ṣe máa ń náwó lẹ́kọ̀ọ̀kan nìyẹn. Tó bá rẹ́ anybody báyìí, máa dédé náwó sí mi.
Bó ṣe ń nawọ́ ẹ̀, kí ni tíṣà ẹ̀ sọ pa ẹ̀?
Tíṣà yìí ní ọjọ́ kìíní àná tó náwó sí mi. Tíṣà yìí ní torí pé ó like mi. Pé fẹ́ràn ló ṣe náwó sí mi pé mo tọ́jú ẹ̀.
Wáá! Kí n tó fẹ́ sọ fún mi sí ni Ọlọ́run á bá mi dúró tì.
Bẹ́ẹ̀ sà.
Bó ṣe ń tọ́jú ẹ̀, gbogbo ohun tó ń ṣe fún Ọlọ́run á bá mi san ẹ́ lẹ́san. It's okay. And now, lẹ́yìn gbogbo nǹkan tí mo rà wáyé, sísun epo ọ̀rọ̀ mojú, kí làwọn nǹkan míì tuntun fẹ́ tí mo lè rà fún?
Ó máa ń like pizza báyìí náà sà. Yogurt, shawarma, juice, bí irú eléyìí tó mú bẹ́ẹ̀, peanut.
Òun ló mú jùzẹ̀.
Olóhùn wa.
Ọlọ́run máa bá mi kẹ́ ẹ, ṣé orí bó ṣe tún bá mi tọ́jú ẹ̀ bọ́lọ̀ ṣe máa san ẹlẹ́sàn náà nìyẹn. Thank you very much. Ah, no, love you.
Ẹ wò, ẹ take care ọmọ yẹn dáadáa o. Ẹ má fìyà jẹ o.
Máa fìyà jẹ o, à ń tèkì ẹ̀, ẹ̀rẹ́ ẹ̀kẹ́ ni. Ṣé rí, tí madam ò bá sí ní, kán ní madam kékeré wa, kọ́ là ń pèsè nílé yìí.
Èèyàn lọ́wọ́ sí yíyan, kí ló ń ṣe? Ẹ má fi padà sẹ́yìn, ẹ ká kó mo ṣe kankan.
Ṣé kí n bá yín gẹ̀ẹ́tì olómi tútù?
No, má ti gẹ̀ẹ́tì ọmọ mi mo wá kí.
Káàbọ̀. Ah, bẹ́ẹ̀ làwa ni. Jọ nǹkan tí mo ní kó bá mi rà wá nǹkan bẹ̀.
Ẹ wò ó, sister mi, mo fẹ́ rà á tòótọ́, àmọ́ kò sí cash kankan lọ́wọ́ mi, kò sówó lọ́wọ́ mi.
Bella, ìwọ ò ní ₦10,000 tó lè fi ra nǹkan bẹ̀ wálé. Ah!
Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ báyìí, mi ò ní ni, tí n bá ní mo máa rà á. Ṣé fẹ́ gbọ́n mi ló promise pé àwọn fẹ́ bá mi send owó kan lẹ́nu. Mo dẹ̀ tí ń wò pé ká náà ti send ẹ̀ ni, màá rà wá. But wọ́n send owó mi rí nǹkan kan.
Ok, ìgbà tí ẹni tó promise ẹ̀ pọ̀ fẹ́ fún ẹ lówó tí ò dẹ̀ ti send ẹ̀. Kí ni reason tí wò fi lè mú fóònù ẹ kó pè mí pé àǹtí mi kò sówó lọ́wọ́ mi o, ẹ bá mi send owó, má dẹ̀ ṣe transfer sí ẹ, wá dẹ̀ ra nǹkan bẹ̀ wálé.
Ọkàn mi fò ní, mi tiẹ̀ ronú lọ gbogbo bẹ̀rẹ̀ rárá.
Ọkàn tí ẹ fò, can you hear yourself?
Ọkàn mi fò ní.
Ok, ọkàn ẹ fò, ìwọ ló ń bọ̀ ń rọlẹ̀ sí, kí ló fẹ́ ká jẹ sùn lálẹ́?
Sister mẹ́kàn ń blame mi ni, kò yẹ kẹ́ blame mi. Ṣé bí ọ̀rẹ́ yín Madam Clara, wọ́n ti promise pé táwọn bá dé láti China táwọn lọ, àwọn máa bá mi wáṣẹ́. Mo sọ pé tó bá ti bá mi ríṣẹ́ gidi, èló ni 10,000, èló ni gbogbo owó tẹ́ ń sọ yìí?
Ok, ṣó ti wá dé kò abẹ́ wa ṣe, ṣé ìwọ gbọ́ pé ó ti dé ń sìn ni? Ẹ báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ṣé nǹkan tá à ń sọ ṣó papọ̀ mọ́ra wọn ni àbójọra wọn?
Nǹkan tó ń ṣe mí ni mò ń sọ yẹn, ẹ̀yin náà mọ̀, nǹkan tó ń ṣe mí ni mò ń sọ yẹn.
So àní jẹun sùn nínú ilé ìlàlẹ́ ìbáyìí.
Ṣebí sírì wà nílé, tíì dẹ̀ wà nílé, ẹ lè po tíì, kẹra búrẹ́dì ń ta, ẹ lè mú golden morn, cornflakes, gbogbo ẹ ló wà nílé náà, ẹ lè jẹ yẹn sun.
Kí n jẹ sírì sùn lálẹ́.
Ṣé bàlẹ́ fẹ́ jẹ ni?
Kí ló kàn ẹ́? Ṣebí kò bá mi ra nǹkan wálé ni mo sọ, má tiẹ̀ wọ́rí, kò tiẹ̀ kàn mí. Nǹkan tó bá wọn anybody ni kò jẹ, kò kàn mí.
Èmi tiẹ̀ ti jẹun náà kọ̀ sẹ́yìn náà mọ̀ pé pàtí àwọn ọ̀rẹ́ mi mo ti ń bọ́ dẹ̀ dáná dáadáa. Mo ti jẹun, mo ti yó bẹ́ẹ̀ ṣe ń rí mi yìí. Lẹ́yìn kí n kàn lọ sùn ni ó ti rẹ̀ mí.
Ok, torí wọ́n ti jẹun sìn, àwọn tó wà nílé káwọn máa jẹun.
Sister mi sì wà nílé náà.
Whatever, nǹkan tó bá wọn ní kálukú ni kò jẹ.
Ẹ má bínú.
Kí má bínú, ó ti rẹ̀ wọ́, má wọrí wàá bá mi ń bẹ̀, múra sí i.
Ó ti rẹ̀ mí jàre.
Wọ́n mú sí i gan-an, kò sápọ́nlé kankan lára wọn ṣá. Can you imagine? Kò kàn mú fóun kò dẹ̀ pé.
Hello baby, báwo ni? Ṣé o wà okay? Oh, má bínú jàre. Call ẹ ló jí mi lẹ́ẹ̀kan yìí. But mo ní láti freshen up. Mo sáré lọ fún meeting kan. And mo yẹ ṣe tán sí mo ní kí n pè ẹ́ padà. Oh, why not? You are saying now. 1 p.m. is fine. O lè wá ní 1 p.m. Hold on, baby. Kí ló gbé wá fún mi yìí?
Tíì ni.
Tí ló ṣàn bí omi yìí. Hold on, baby. Tí ló ṣàn bí omi yìí.
Tíì ni mo fi gbogbo rẹ̀ sí.
Ṣé o fi milk sí ni?
Mi kì í coffees ni.
Come again.
Coffees.
Ló wá ṣàn báyìí.
Bí coffees ṣe mú dúdú náà, mo ti fi gbogbo rẹ̀ sí. Ẹ wò, ẹ taste rẹ̀.
Gbé fẹ́ kí bọ́ mi lójú ni. Gbé sílẹ̀ náà. Ó ṣe dọ̀tí báyìí náà. Kó tó wà lásójú. Ṣúgà ò sí ń bẹ̀ ni.
Mí kì í bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí kọ́fíìsì ti mọ́ dúdú náà.
Fi ṣúgà sí, ẹyọ kan ti tó. Gbogbo yín ń gbọ̀n.
Jẹ́ bá yín da gbogbo rẹ̀.
Ah!
Jẹ́ bá yín da gbogbo rẹ̀.
Ó dùn náà ṣúgà, mo ní kò fi ṣúgà ẹyọ kan.
Mo tún fi sí
Ṣá bọ́sítà bọ́sítà kún wájú mi.
kí mọ̀ lọ.
Ẹyin. Wá bí báyìí, mo ní omi, bottle water, room temperature.
Padà fún mi wá ní.
Èrí là ojú ẹ̀. Kó tó máa rùn. Má bínú jàre, baby. Ṣúrẹ́ àwọn tó bá mi ṣiṣẹ́ yìí, wàhálà wọn ti pọ̀ jù. Tó bá tiẹ̀ rí lè, ìlà ojú ẹ̀ báyìí. Wo ṣe ló ó rí mi lára, tó bá rí ìlà ojú ẹ̀ lè máa bì.
Mo fẹ́ bá yín mú mi wá mọ̀ mọ́ màdàmú.
Lọ mú wá kó sí lọ. Tó kọlà sójú. Má bínú ṣùgbọ́n. Mama expect ẹ. Má dá wọn lóhùn jàre. Àwọn ọmọ olóòkè yẹn ni tó máa ń kọlà sójú yẹn ni. Okay, baby. Can't wait to see you. Okay.
Hey, ọ̀rẹ́, you see, orí pé mo ti ready báyìí.
I see her now, fresh.
But nǹkan tó wá funny jù fún mi ni pé fúnra ẹ̀ ló sọ fún mi, ló invite mi kí wá jẹ lunch nílé.
You don't mean it.
I mean it.
I lie.
No be lie. Hey, ọmọ, bro,
Ọmọ, bro, e mean say this babe is madly in love with you.
èmi gan stupidly in love with her.
Méjì jọ.
Ó ti yẹ ọ̀nà wọn pàláṣì lọ.
Hey, e make sense like that.
It makes sense.
Hey, come, wetin you go come do now? Be say, ṣorí tó bá ti lọ fún meeting ilé tẹ́yìn méjì jọ, converse, ó sì gbé dé level mi yẹn, I could do request yẹn bad.
Sori ń sìn pé plan mi work perfectly. Sori, àti mo bá gbogbo yín sọ tí mo bá yín sọ tí iye tó kọ̀ gùn lọ́tọ̀ yẹn tó ń sọ fún mi pé ẹ do drama, ó sọ di drama school.
Make sense.
You don't feel am like this.
Hey, I feel am, e make sense.
Good.
Ó yé mi.
Yeah.
Fresh boy, fresh man, number one playboy in Africa.
Ó ti yẹ. Ó ti yẹ. No, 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 bro. See, you're making a mistake. Yeah. Sori tó bá fẹ́ sàmì, you gats first start with saying Big Punch, number one playboy of Africa. Yà pé.
Big Bang, number one playboy of Africa.
Oh, oh, ah, brother mi, sọ pé ó ti lọ. Sọ pé ó ti lọ. Ó ti lọ. Ó ti lọ. Jẹ́ kí èmi lọ jẹ.
My nigga, my G, playboy ló bad.
Ó ti yẹ.
Ọmọ ago kan ẹ kárí wọn ní kan yẹn gan ló ṣọ́ọ̀jù. Ó tó lọ.
Sídi, ìwọ náà wo ọmọ náà, ọmọ tó na ọmọ pa. Èmi Evelyn fúnra lára mi.
Sùlíà, kàmọ́.
Evelyn.
Sùlíà ló kọ ìwọ lórí ìbú gan. Kí ni òun?
Owó tẹ̀ wá ní wèrè.
Àmọ́ ká mọ́ parọ́ ká mọ́ jalè. Ọ̀fáàyàn o. O ti mọ bó o ti mọ bó ṣe wọ́n sọ kínní òun.
Ó fẹ́ máa ná mi.
Wọ́n bá ti sọmọ báyìí gbogbo lọ parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ní ìdọ́ ọmọ mọ́. Bí ọba gbé olóòrùn bó bá dára ọba wẹ̀ lójú rẹ̀ yóò sàdánù ni. O ti mọ bó ṣe mọ́ lẹ̀ kínní òun. Ọ̀fáàyàn. Ó yẹ kó ọkọ sẹ́lẹ̀ wọ Beauty by Icons ni.
Ó ń ṣe ni. Ìlọjú mi bẹ́tà ju ìlọjú ẹ̀ lọ náà. Ìwọ náà kọlà.
Sóun wáìnì mi ni. Òun Ọlọ́run ti wojú rẹ jẹ́. Bó ṣe wà bó bá fọ ojú bí ọkọ rẹ bá jí bó bá rí ọ yóò lù ọ́ pa ni yàsìn.
Má ṣì ní ìrísí tì.
Ọmọ obìnrin àwọn ọ̀sẹ̀ mi lẹ́ẹ̀kan àwọn ọ̀sẹ̀ mi yàsìn àwọn obìnrin nù ó wọ mi ṣùṣù sì fi ìbú ara bó mi onímọ̀ ọ̀hún wọ́n máa ń ṣe wọ́n ṣe bí mọ̀ dààmú.
Kí ni mo ṣe? Kí mọ̀dàmú sọ pé òun náà.
Mọ̀ lóhùn ọ̀hún ẹ kò sí wàhálà bọ́kọ rẹ bá dé yóò fún wọn lọ́sẹ̀ kó fojú lójú
Mọ̀dàmú ò parọ́. Ó ṣì ní Sídí.
rẹ̀.
Jẹ́ kí n sọ fún ẹ, ṣé ọ̀gbọ̀n tó ń sọ yìí ọ̀rọ̀ òṣì ló ń sọ. Kò lè kó máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn tó káṣírí bá ti tú. Àṣírí tẹ náà tún nìyẹn o. Ṣé o rò pé ó ṣe rí change déédéé gbà? Bí a pa ẹ́ kú.
Kò tọ́ sí ni
Wọn náà mọ̀ pé òótọ́ ni.
àṣírí wa ò ní tú lágbára Ọlọ́run.
Àmì.
Àmọ́ bàbá tí ń ṣe irú àtìn rọra mọ̀ bú mi ẹ̀kan ọwọ́ mi lákìnyẹ̀mí ara bọ́ bá dọ́rù rẹ̀ wò nígbà mi mo lè lù ọ́ lójú kọlù tó ń kọlù yàsìn.
Má bínú.
Kò sí wàhálà bó wàá ní fóònù rẹ̀ ríngì.
Okay. Madam.
Ah, ogun dé ìbílísì ti wọ̀ báyìí. Ó yá gbogbogbò.
Yes, ma. Fine, ma. Yes, ma. Oh, wow, okay. Yes, ma. Oh, wow, okay. Ah, every time. Mo lóògùn ẹ̀ fún.
Àwọn náà wà òkè mà. Ẹ tí ìwà ẹ̀kọ́ ní kẹ́ check wa ni. Okay, madam. Okay, ó dàbọ̀ mà. Ah! Sisi, mo ti fẹ́ dákú.
Àwọn dúpẹ́. Yàsín, mo ti ṣèlérí fún Yarúkọ àpé ìdájọ́. Mo wò pé iṣẹ́ ti bàjẹ́ náà, pé gbogbo rẹ̀ ti dàrú mọ́ra wọn.
Ah, ẹ̀mí ti já. Mo ti fẹ́ mú wipes kí n máa nu ojú mi nù. Madam ò wá o, wọ́n làwọn ní káwọn check wa ni.
Wá Olúwa ṣeun, ọ̀yá mú foundation kan tún lẹ̀ mọ́ kí gbogbo rẹ̀ ò dúpù dáadáa.
Torí Banji, ah, kò ní pẹ́ dé wọ́n kí n time.
Ó yọ. Bọ́kọ rẹ bá dé, ọ sọ pé mi ní favourite rẹ lójú gbogbo wọn ni o, mo mọ̀ bú mi o.
Á dáṣẹ lórí. Wọ́n sọ.
Ọ ò fi sí sorísorí àyìn.
Yeah.
Four.
Ṣé lè òun ló kéré jù nínú àwọn building, daddy.
Yes. Really?
Yeah.
Wow, no, it's really nice. Like, so nice.
Thank you. In fact, wọ́n ní relé mi níbòmí. Same thing.
Really? Wow. You know, I like it. You blend our colors. You know, you love colors.
Yeah, thank you.
Wow, very bright and lovely.
Ẹ dákun lórí Ọlọ́run. Ẹ ṣàánú mi, ogun ìdílé ló sì mí dé àárín. Ilé òjẹsẹ̀ Ọlọ́run nínú ẹ dákun. Ẹ má jẹ́ kí jẹ́ ọgbọ́n lẹ́nu mi. Ẹ wo ẹ dákun sáà ẹ foríjì mi. Kì í ṣe ẹjọ́ mi, ẹ bá bẹ̀ wọ́n.
Major, ṣé ojú ẹ̀ fọ́ ni? Ṣé o rí pé mo lálejò ni? O dé embarrass me.
Ẹ má bínú. Ìdí mo gbìyànjú àti sọ̀rọ̀ ní kí sẹ́yìn bó ṣe wà ní. Kò sí kankan. Ẹ bá ti lé mi báyìí mi síta nù. Ẹ dákun, ẹ foríjì mi.
Major, ṣé o rí ₦2 million yẹn? Máa make sure pé o gbà lọ́wọ́ ẹ̀. Má gbà lọ́wọ́, máa fi omi ṣan ẹ ní ọwọ́. Ìwọ máa kí n gbà tọ́ kí n lọ kọ fún charity ò bọ́ má gbà lọ́wọ́ ẹ̀.
Please, what's going on? Kí ló ṣẹlẹ̀?
Baby, o ní believe pé mo fi owó rán bọ̀bọ̀ ìsíyàn.
Yes.
Wọ́n lọ mọ bó ṣe disappear lọ́wọ́ òun. Wípé wọ́n fẹ́ gbogbo owó lọ́wọ́ òun. Mi ò gbọ́ rí. Ní last month, mo fún ní card mi kó lọ bá mi gba 100K wá ní ATM. Wọ́n ní believe pé wọ́n sọ fún mi pé àwọn kan attack òun lọ́nà. Wọ́n á mọ̀ débẹ̀. Wọ́n gba 500K nínú àkáǹtì mi. Sórí ìyẹn, I let go, but this one, I won't let go.
Ilé tí ẹ kò ṣe ilé tí ẹ kò lóòótọ́ ni.
Mo mọ̀ pé owó yẹn ń ṣòwò tó pọ̀ náà bẹ́ẹ̀ kò dẹ̀ ṣe issue fún ẹ. Mo ready láti bá wọn sùn. Yeah, má bá yín sùn.
Ẹ bá mi sọ.
Baby, wọ́n ṣe pé mo fi lówó lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣeun.
Dìde, dìde.
Mo kàn fẹ́ make sure pé mo gbowó yẹn lọ́wọ́ ẹnìkan tí mi ò bá gbà, mi ò ní forgive it.
Yeah, ó yé mi, once in a while, yẹ kí ọmọ àti máa kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, Ọlọ́run jọ mọ̀dá mẹ́sẹ̀.
Ẹ ṣeun.
It's okay. Account oní kí n send ẹ̀ sí ṣé kí.
Ẹsẹ̀ bá sẹ́ni ẹ̀sìn ẹjọ́.
Okay.
No, Ọlọ́run ni kò fún. Ìwọ ló jẹ gbèsè, ìwọ ló máa sọ.
Ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ.
Okay. What?
Mo feel pé tá a bá sọ nílé a lè má ní privacy ni mo ṣe feel pé tó bá ti sinmi wá síta a lè jọ sọ.
Okay, what's that?
Ah, mo ṣe nǹkan tó pọ̀ jù náà báyẹn. Ah, mi ò mọ̀ bóyá o like business.
Business.
Yes.
Sorry, irú business wo? Because mo ṣe wà yìí, tó sì bí mi, mo ṣiṣẹ́ rí láyé mi, so mi mọ̀ bóyá kí n sọ yes or no.
Yeah. Yeah, mo understand pé o lè má ti ṣiṣẹ́ láti ìgbà tó ti bí ẹ. Ọmọ olówó nìwọ. Ò dábàá báyìí, abẹ́ lọ́la wa.
Yeah.
Ah, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé, sórí business tí mo ń sọ̀rọ̀ nípa yìí, business obìnrin ni. Ó ní company kan tó wà ní China tí mo ti bá ṣiṣẹ́ rí. So wọ́n deal nínú sanitary pad. So wọ́n fẹ́ import ẹ̀ wá sí Nàìjíríà lọ́tẹ̀ yìí. And now container yẹn mẹ́ta ni. Very, very big thing ni. So nǹkan tó wá ṣẹlẹ̀ nísìnyí ni pé máa need tó 30 million. And tí ó bá jáde tá a bá ṣe business ẹ̀ tí everything bá ti set, we're talking about ₦150 million ni màá make lórí business yẹn.
Oh, really?
Yes, yes.
Mm. That's a huge amount of money.
Yes, it is. It is.
Ó dàbí pé mo máa ṣe o.
It is. Oh, wow, interested.
Yeah.
Wow. You see, nǹkan tí mò ń sọ ń sìn, ó ti make sense. Sí tó ní wà interested yẹn, issue tó tún wá wà bẹ́ẹ̀ ni pé inú 35 million yẹn, 15 million ni mo ní because I have so many other businesses tí mo ṣe.
Yeah.
Mo ti invest bí, mo ti invest bí, mo ti invest bẹ́ẹ̀. So àti mo ṣe gbogbo check and balance, bí 15 million ni mo lè raise. So issue again tó tún wà bẹ́ẹ̀ ni pé tí bá tiẹ̀ rí anybody tó tẹ̀lé kó bí ₦20 million yẹn sílẹ̀, kó fi ṣe business pẹ̀lẹ́, oh, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣùgbọ́n pẹ̀lẹ́. So tó bá lè kó ₦20 million yẹn fún mi, ká fi ṣe business yẹn, trust me, that person is going to make nothing less than 60 million or 150 million yẹn. Obi wa mọ̀yàn tó tẹ̀lé help mi báyìí náà. I don't know. Mo dẹ̀ máa like kéèyàn kọ́ jẹ àǹfààní. Àǹfààní ni, it's an opportunity. Tí wọ́n bá.
Ṣorí, ₦20 million yẹn kéré gan. Change ni now. But má worry, tí dad mi bá dé, because on sí around nísìn, he's out of the country.
Oh.
Tó bá ti dé, màá mọ bí màá ṣe arrange rẹ̀ fún ẹ. He'll be back in a few days.
O máa fún mi ní ₦20 million yẹn?
Yeah.
Wow. ₦20 million.
Máa fún ẹ.
Ah, o ṣé gan, o ṣé. Mo ti fi pé màá lose business.
Máa fún ẹ ní omi ò yá ẹ o.
Ah, no, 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 no. Ó máa fún mi ní.
Yeah.
Ah, God, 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 God. I don't know what to say, but one thing tí mo tún fẹ́ kó mọ̀ pé I'm not a selfish person. Mi ò ṣe greedy person. You see, tó bá fún mi ní ₦20 million yẹn sìn tí mo fi ṣe business, tó yẹn jáde 150 million, trust me, that 60 million mo ṣe máa fún ẹ. I'm telling you, because mo fẹ́ yá owó yẹn tẹ́lẹ̀ ni. So tí bá ya ẹni yẹn sìn, a máa fi ṣe business náà ni ẹni yẹn máa make 60 million.
Mo trust ẹ.
So that ₦60 million is your own.
Mo mọ̀ kó máa fún mi.
Thank you, thank you so much.
I trust you.
Wow. Ah, thank you so much, darling. O ṣé gan. Ah, I don't know what I would do without you. Thank you so much. Eh, mi lè máa lọ sí.
Okay.
Hold on. Again, again, thank you.
See you later. Take care. Drive safe.
Bye, bye. Bye bye. Ẹ ó lè máa wọlé wọlé.
Okay.
Queen bee tiẹ̀ kò yẹ kó máa pẹ́ jù níta.
Suliya, Suliya, Suliya o, ọmọ yìí bára. Suliya, Suliya, Suliya o, ọmọ yìí bára.
How do I look?
Ẹ dùn, madam.
O ṣe. All right. Ó yá, wá bá mi lo jewelry sọ́rùn mi kí n wo èyí tó máa fit aṣọ yìí.
Èwo lẹ fẹ́ lò?
Jẹ́ ká try lè. But tó bá jẹ́ wípé lè là mú, that means pé a máa change earring yẹn. I don't really like this. Take it off.
Okay. Èwo lẹ tún fẹ́ lò?
Jẹ́ ká lo èyí tí mo ti wọ earring ẹ̀ tẹ́lẹ̀ yìí.
Okay.
Yeah. Kí ló ń ṣe ẹ rọra náà? Ah! Ah! Wọ́n kí ló ń ṣe ẹ gan-an? Wọ́n bá mi dì ẹni, wọ́n bá mi ṣe ẹni, má kó bá mi náà. Mo jẹ́ gbé gold, mo jẹ́ gbé plastic, ló gbé pàǹdà ló gbé sọ́wọ́. Wọ́ má ya wèrè o, sórí box tó ń wò yìí, inú ẹ̀ ni àwọn gold mi tó wọ́n jù wà. Má báyé mi jẹ́, má báyé mi jẹ́, I invest in gold a lot. Gbogbo kan tó wò yìí tó máa 120 million, ó lè ṣe bí plastic. Wá wọ̀ fún láti jẹ́ kó tó jábọ́, má yà mí ní wèrè náà, kí ló dé? Ah! Má báyé mi jẹ́, má kó bá mi o, because I invest in gold a lot.
20 meter. No be only my eye dey there, my head, my body, my head, my shoulder, my knees, my gbogbo ẹ̀ ló jọ wà bẹ́ẹ̀.
Wetin dey do na kí ló ń jọ yín lójú? Òun náà ló sọ lọ́mọ bàbá olówó léèyàn. Ẹni tó bímọ náà, ó yẹ dandan kó jèrè ọmọ. Ẹni tó bá nọ́ọ̀sì client, ó yẹ dandan kó jèrè client ẹ̀. Ó wá rí táwọn pé 20 million. Ọgbọ́n máa di tèmi ojú pé ibi táwọn lọ sí jìn. Kò tí ì rí kankan. Ọ̀nà sì jìn gan.
Ó kàn jẹ́ pé lucky boy lòun, òun ló sún yẹn dé sí lọ́wọ́.
Ẹ wá náà, ẹ wá náà, ẹ wá náà, ẹni sùúrù náà. Kí ló fa gbogbo pálákòló tẹ̀yìn tó ń sọ yìí náà? Ìdá ìsọ yẹn ò bẹ́ mi, wọ́n ti gé tí mi lọ, mi gbọ́n kankan mọ́. Ẹ wá 20 meter yẹn tó bá ti dé, báwo la ṣe fẹ́ bẹ?
Ọmọ wàá gba yìí.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, ẹ̀bọ ní sùúrù alára ọ̀rọ̀ òun kí pé ó kó àìsùn, ó kó àìwò, kí ni tiẹ̀ ń bẹ ṣówó ẹ̀ ni.
Máa yìí gbogbo àjọ náwó ni. We dey the game together.
Irọ́ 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 irọ́, Bánjí, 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 má máa ṣe bẹ́ẹ̀ yẹn, ó ti ń dọ́rọ̀ padà wá ní owó wíwì. Ó ti ń dá
Ọbẹ̀ yóò ti di 5555.
Ó ti pínra ẹ̀.
Ẹ.
Ẹ ok, fine. Ṣe nígbà tí mo wọlé, mo expect pé tébù máa ti kú, everybody máa ṣe bó ṣe wù ú bọ̀. Kí ló ṣẹlẹ̀? Tébù yẹn empty now.
Ẹ wò ó, n tá à ń sọ dùn. Ṣé ẹ rí bí mo ṣe wọ̀, ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ń bà mí o. Ó mọ̀ ṣe pé n tá a fẹ́ ṣe yìí, omi ọ̀tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu òyìn ìfẹ́ wàhálà fúnlé ayé mi o.
Gbogbo nǹkan ní máa jọ lójú nígbà tí ọjà.
Yàsínmọ́já ọkọ̀ jẹ́ pẹ́rù ń bà mí, ìfẹ́ wàhálà fúnlé ayé mi o.
Omi òṣèlú ló ń tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Sídi, kí ló máa ṣe ọ́ náà? Jẹ́ kí n sọ fún ọ. Tí wọn náà gbọ́ ìwọ tó wà ìwọ wò. Àwọn yẹn pọ̀ náà. Ní sùúrù. Tí ta bá gbé gold madam, tá a lọ tà, tá a fowó yẹn ṣòwò, ṣé kò wá ọ̀tún?
Àti pé gbogbo tá a ti ẹ̀ ń sọ ó dùn látàárọ̀. Ẹ mọ̀ pé tó bá ti dórí ọ̀rọ̀ olówó báyìí, etí mi máa ń nà ní. Torí bẹ́ẹ̀ tí ń wò mí, owó ló pa bá mi.
Ṣé gbogbo ìtàn ló yẹ kó o sọ ń ta?
Wọ́n mọ̀ náà fẹ̀kànfẹ̀kàn. Ẹ wo, wọ́n ní kí bá mi ọmọ jí lọ sóko níbi ọ̀pẹ, wọ́n sì jí lọ. Àwọn wèrè mọ́ láti ń gbẹ́ kànga, wọ́n ti gbẹ́lẹ̀ ibi tí wọ́n ti lọ fẹ́ jí ká bẹ́ ẹ̀yìn lórí ọ̀pẹ bí a sì ré bọ́ọ̀nù. Àfi wà nínú kànga tí àwọn mọ́là gbẹ́ sẹ́gbẹ̀ẹ́.
Àsìkò owó bàbá yín kú.
Méjọ méjọ, kànga nínú oko, ní oko ọ̀pẹ.
Wo paná ojú kan tàn kan. Ètò èmi rò ìpò yẹ kẹ́ ẹ sọ gangan kọ́ ló ń sọ o. Bó la ṣe fẹ́ ta kínní nírọ̀wọ́ ìrọ̀sẹ̀ tí ò ní lẹ́yìn.
Pàǹpà láǹsọ̀ ń parẹ́ pàǹpà ní o.
Àpáǹpà ẹ̀rọ̀rùn mi.
Á dáa fún ẹ.
Èèyàn fi ń dewó mọ́lẹ̀ ni o.
Ṣórí gbogbo kinní náà lèmi náà ti rò. Mo ti rò síwájú, mo ti rò sẹ́yìn. Nǹkan tí a máa ṣe ni pé a máa sọ fún màdàmú tá a bá ti ta gold, tá a ti gbowó sọ́wọ́, a máa sọ fún màdàmú pé àwọn olè wá rob wa o. Wọ́n dẹ̀ ṣe dé tó fẹ́ gbé góòlù làwọn lè bá ní ká fọwọ́ mú kan nínú ọmọ abirùn tó bí yẹn àti góòlù. A dẹ̀ ní pé ẹ máa gbé góòlù lọ.
Final answer.
Ọ̀nà very very plotting. Ọmọ yìí ọmọ plot.
Final answer. Sọ fẹ́ gbọ́, Méjọ. A kàn ń bọ́mọ ìgbélé ní àmọ́ ọpọlọ tóbi.
Ó ti pọ̀ jù.
Ó ti ní ọpọlọ jù.
Bẹ́ẹ̀ ni ó lọ́pọlọ.
Ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ.
Ọpọlọ ti pọ̀.
Ó ti ní ọpọlọ jù. Èèyàn gbọ́ tí ẹ máa ní kéèyàn máa táǹsì ọpọlọ ẹ̀ lọ́mọdé padà lọ fọ́sọpọlọ.
Ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ ọ̀pọ̀lọpọ̀.
Má lọ kéèyàn má lọ fi wí ọpọlọ.
Ẹ dákun, ẹ wá, ẹ wá, ẹ wá.
Mo sọ fún ẹ pé mo lọ́pọlọ.
Ayé ọ̀rọ̀ yọ mọ́.
Ọ̀dà ẹ wo ìta sọ ọ̀dà ọkùnrin tá à ń sọ̀rọ̀ pa rẹ̀ tí ò ní gbà wá kọ́mọ́ scammers sí wa.
Ah, mo lọ́pọlọ.
Kí ni máa ń ṣe wọ gbogbo mẹlẹ́mbẹ̀ mẹlẹ́mbẹ̀ kulẹ̀ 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 sọ̀rọ̀ ọmọkùnrin mi mọ̀ dùn ju èèyàn yìí ní awore tí gbóúnjẹ fáwọ ẹgbẹ́ ẹ̀ ni.
Ẹ trust rẹ̀.
Ṣebí ńlá ṣe fíìmù fún fíìmù tí ò wọ ₦1 dípò 30 minutes jó ni tó sì bò káàdì 2 million.
Nígbà wa bó 2 million ìwúlò lẹ fún mi níbẹ̀, kì í ṣe 170 lẹ fún mi ni.
Yorùbá ní apin déédéé ni bí orí òjò rí.
Bọ̀ ìgbà yẹn wá ń kọ́. Tí wọ́n ló ń fẹ́ ni, wọ́n ló ń jìn ní.
Wo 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 wo, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, mọ̀jà dènà pẹ̀lú ìjà mú ṣe bí iṣẹ́ pápápá tó bá dé mọ́jì rọrùn.
Èyí boyfriend mi ni. Wàhálà. Bẹ́ẹ̀ni. Ṣé boyfriend ẹ ni?
Wo ẹ̀fí ní ilé ẹ̀mú wa ń ta.
Ṣé wọ́n ló ń jìn ni?
Ẹ̀já fi bá a ṣe ṣe ni ẹ̀wọ̀n ẹ̀mọ́ dọ̀rọ̀ ru o.
Ẹ kò sí wàhálà.
No problem.
CDCD. Ṣé o lè gbọ́ nǹkan tí Mùtá àti Méjọ̀ sọ ni? Wọ́n ní mo lọ́pọlọ. Ọpọlọ ti pọ̀ jù. Mo lọ́pọlọ.
N tá à ń sọ ọdún bẹ́ẹ̀ mi náà wà boyfriend kan.
CD. O ò lè rí boyfriend yìí.
Àkọlódé.
O ò rojú ẹ ni.
Kí ló sojú mi? Sọ́run wáìnì mi ni. O ò rí láàmì, ò rí láàrẹ ni. Wọ́n yóò wá wọn dá àṣà orin ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́, ojú rẹ ti bàjẹ́ o.
Ká dàpọ̀.
Hey, let's go inside. Hey, let's go. Yawa, let's go inside. Yawa, hey, make I sit down. Alaikum salam. Hey, madam, sit down dan Allah. Haba, I don't take everything. So wallahi to God, I'm very confirmed. Very original God. Akwai kuɗi. Hey, just sit down. I go go inside. I go call am for my oga. My oga, I go pay. Eh, wallahi. Eh, soja, I dey come dan Allah. Eh, yawa. Sannu madam. Eh, I dey come.
Àlùbáríkà.
Àlùbáríkà.
Eh, haka ne.
Yáyà.
Mi ò lè wait.
Ẹ̀dùn náà, kí ni ti dòun o? Ṣé àwọn ẹgbẹ́ owó ti sẹ̀ báyìí?
Ó ti zẹ̀.
Kálẹ̀ nìkan á mọ̀ pé bó ṣe bí yóò ṣe tètè rí síbi àbá ti gbé Ghana must go dání.
Kò yẹ kó le tó bá wọn. Àwọn táwa bá ń bì náà, àwọn náà dira. Tí ó bá tiẹ̀ burú, tá a bá tiẹ̀ ríbi tá a gbowó sí, wọ́n sì transfer owó sí wa.
Wọ́n lè fún wa ní cash, transfer náà máa ṣe.
A sì fẹ́ kó bára wa lówó. Sẹ́rí àwọn tí wọ́n bá fún wa káàsì ká lè gba owó sí báǹkì ẹnu bá báǹkì náà owó kan wà tó bá jábọ́ sàkáǹtì èèyàn wọ́n pè yàn ní wọ́n mú yàn lẹ́fọ̀ọ́lọ́pàá.
Wọ́n jẹ́ àjọ káàsì. Wọ́n lè ẹjẹ́ àgbà káàsì. Ẹjẹ́ àgbà káàsì. Ẹjẹ́ àgbà káàsì.
Àti cash o, àti transfer o, ṣàn pé lẹ́yìn àgbo owó kò lọ.
Agbára.
Eh, customer.
Next time, eh?
Customer. My customer. Karo. Karo. Where is my customer dan Allah?
What happened now?
Eh, my customer I dey here. Me, I go inside, I won't call, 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 call Oga.
Kí ló ṣẹlẹ̀?
I bring my customer. I go inside, go call Oga. Before I come, I no see my customer.
That means o ò bá wọn discuss dáadáa nìyẹn.
Wallahi, we understand ourselves. I don't check everything now. To the only money remain.
That means wọn ń ṣalájẹ tiwa nìyẹn.
Na alaje, wallahi na alaje na better gold, original gold.
Ok, mo ti gbọ́ ẹ. Padà sí stand ẹ̀. Wàá ráwọn alájẹ tiwa mi, wàá ṣọ̀rọ̀ ajé fún wàá dẹ̀ mú wọn wá.
Make I go.
Máa lọ.
Kai! Madam na better customer wallahi.
Ah, kí ni ètò láìka ìwọ báyìí?
You Allah.
Máa lọ.
Kai! Where you Allah?
Tani bẹ́ẹ̀ mọ̀ bọ̀.
Ẹ jọ̀ọ́,
Tani
èmi ni.
mú ẹ sí wá.
Ẹ káàsán.
Ẹ ǹlẹ́ o.
Èmi ni Bella.
Láti wo, ta ni ń jẹ́ Bẹ́là? Ṣé Bẹ́là tí wọ́n ń kọrin Bella Shmurda?
Èwo ni Bella Shmurda? Àbúrò ọ̀rẹ́ màdámù.
Àbúrò rẹ̀ mọ̀dẹ̀rún. Mi ì dá yín mọ̀ yín dáadáa o, tí ò sí.
Àǹtí mi ló sọ pé kí n gbé gift yìí wá fún Ìfẹ́ Olúwa.
Àpẹ ìfolúwa níbẹ̀ nínú ilé ẹja lọ kí wá lọ.
Bẹ́ẹ̀. Kí ló ṣe yín?
Kò sí nǹkan kan nìṣó. Ẹ mọ́ fọ àṣìṣàjú mi.
Mi ò fàtì ṣáájú yín. Wow, this is so beautiful.
Ẹ jẹ́ n fi sọ.
Ẹ ṣáà gbójú wá.
Hello, hello, hello,
Má dà pé yín náà jẹ́ ń bẹ̀. Ó yá, ẹ sọ hello o.
hello, hello.
Hello. Kí lorúkọ yín? Ẹ sọ orúkọ yín.
Sídìí ló kọ́ mi. Ẹ lẹ ń tẹ̀ra wá ẹ Fèmí náà nù rẹ̀ ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Títí. No, Ìfẹ́olúwa ni mo ra nǹkan wá fún. Her name is Sidi.
Yà Sídìí.
Everywhere is so beautiful.
Yà beautiful.
Ẹ pé
Àti wọ́n wá ní tẹ̀sí dé. Nígbà wo lẹ sáré dé? Ṣé ẹ ti yanjú gbogbo rẹ̀ ni?
àdúpẹ́ fọlọ́ àti yanjú ẹ̀.
Olúwo ṣé o.
Kí la yanjú ọ̀rọ̀ mi?
Tí ò sí sájú òkú bá jẹun.
Gọ́ọ̀mẹ̀ntì ẹ wọlé jáde.
Báyìí sọ̀nù sọ́ọ̀nù mi sọ́ọ̀nù mi báyìí.
Sọ́nà nìkan àbí kan sí ẹ̀yìn mo sáà dúpẹ́, mo dúpẹ́ ọ̀.
Ọ̀rẹ́ kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Níṣẹ́ ló pa eégún báyìí, òde ò dáa. Ẹ kàn máa wá dúpẹ́ pé àlọ́ láyọ̀, àbọ̀ láyọ̀, àfogó f'Olódùmarè o. Ẹ dúpẹ́ tí yín lásán.
Sídí, máa bá wa yọ̀. Àbáyọ̀ rẹ̀ màdámù. Ọlọ́run yọ pé kò rí wa. Díẹ̀ ló kù báyìí, díẹ̀ ló kù.
Wàláì.
Ṣé ni mò ń gbọ̀n báyìí?
Bọ́bá tiẹ̀ wá rí yín gan kò lè dá yín mọ̀, kò lè dá ọmọ. Ní gbogbo làìpẹ́ rẹ lọ ti pa kéèkì tó ti parẹ́ yìí.
Sídí, kí ló ń sọ? Tàbá ní kò ní dá mi mọ̀ tó dá mi mọ̀ ńkọ́. Ó máa ṣàyọ̀ wá, ó ṣàbá wa dúpẹ́.
Kò lè dá ọmọ ìyá sán. Ṣé ò sí? Ṣé tẹ̀ ń gbọ́n?
Sẹ́rí gbogbo tẹ̀ ń sọ ìrégbè ni o àti ra ni ìrà ni wàláhì Ọlọ́run gbọ́ èmi lẹ́yìn kẹ́ wọn bá dúpẹ́ o. Sẹ́rí ikú tó yẹ kó pa ni tó bá sí ni ní fìlà kéèyàn dúpẹ́ ló tọ́ o. Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ajá tó lọ ilé ẹkùn ni tọ́lọ́run wá pa tó padà dé ó yẹ kẹ́ ẹ ṣe báríkà rẹ̀ o. Sọ̀rọ̀ mi yé yín. Ọ̀rọ̀ lọ aṣọ kẹ́ kó síbi lọ́rùn. Wàláhì tàláhì ooru mú mi gidi ni gidi, ẹ̀rù tó bá bà mí mo wá ń làágùn láti inú àti ibi tẹ́ ẹ rí àti ibi tẹ́ ẹ rí ibẹ̀ gbogbo bẹ̀ lómi ti ń sun lára mi. Sọ̀rọ̀ mi yé yín. Ṣé mọ́tà yìí Ṣé kí mọ́tà yìí wọ́n bẹ̀ lọ torí Ọlọ́run jẹ́ kéèyàn ṣàgbà kó o sọjà o. Mo mọ tí mò ń sọ o. Sọ́jà yìí débì kan kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọn sálámọ̀ pé sálámà lẹ́kùn bí o, àbí aleluya ń bí o, pé aleluya jàre, aleluya jọ, wọn ò ní ṣe bẹ́ẹ̀ o. Tó bá fi lè sọ pé àwa tó lọ sọ pé kúbánsì ó ti kú. Wọ́n ti mọ̀ pé táyé kọ́rẹ́nsì lọ́mọ ọmọ mílítìrì, ọmọ mílítìrì wọ́n ń lọ́yẹ̀ wọ́n bí ẹni lórí burúkú ni. Fún di eléyìí, ibi ni Olúwa ràn mí ní ọwọ́ dé o, ire o.
Kí ni o?
Aṣọ ìjọ ti ní mi lára.
Àgbàmùtà farabalẹ̀ jàre.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Odidi gọ́ọ̀mẹ̀ntì ìlú kan wọ́n gbélé lọ́wọ́.
Èmi kan ní ọ̀ sì kà.
Ṣé nǹkan kan ṣe yín ibi tá a lọ tá a fi bọ̀? Níṣẹ́ kọ́ làwọn èèyàn fi ẹ̀yìn ni.
Orí ẹ̀ ti burú. Orí ẹ̀ orí rẹ̀ ti burú.
Ẹni sùn kí ló fẹ́ ṣe báyìí?
Ẹ kí ni ó ṣẹlẹ̀ ní ìsìn?
Mínísítà àwọn olórí ibú ni ọ.
Torí pé góòdù yìí á láti ta o.
Àbá mi ò sì lè rí o.
A lè jọ ń lọ ní gbogbo wa.
Mo fẹ́ kẹ́ lọ tà má.
Èmi ò lọ o, èmi ò lọ ní.
Kí lẹ sọ?
Èmi mọ̀ bọ́ létà.
Àǹtí Súlìyà, kí lẹ sọ?
Sọ́wọ́n ìyá wèrè ni.
Àwọn bóyá ká pín góòlù kémi lọ ta tèmi kó náà lọ ta tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ẹ mọ̀ gan, ẹ jẹ́ kí wọ́n lọ lè ta. Kò tiẹ̀ lé, ẹ ti gbé gọ́ọ̀mẹ̀ntì lẹ́nìkan lọ́wọ́. Ẹ jẹ́ kí èmi ò ra jókòó nu mọ́tò bàbá ti dé bẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé yín, yín wà nù ọkọ̀, bẹ́ẹ̀ bá sì ti tà tán, ẹ sá mi lówó sí i.
Wọ́n náà tún lọ ni.
Màá dúró.
Yàsìn yàsùn yàsìn lè rí mọ́ lórí ìnira owó ìjà.
Sídí, èmi á ta góòlù yìí o.
Mo dàrán irú bá di èso ibú wo rèé.
Ó ṣe kí n kọ́ba ojú mi pẹ̀lú ìjáàbù máa ta góòlù yìí.
Àkọ́ọ̀tà ni o.
Má ṣá o.
Wow. Like, wow. Wàláì, o surprise me gan o. Less than 7 days tájọ sọ̀rọ̀ owó yìí, ó dẹ̀ make it happen. O ṣe mi ìmọ̀ kan tí mo lè sọ fún ẹ. O ṣe, God bless you. Ọlọ́run àtúnṣe máa bless ẹ sí. Ibi tó ti ń rí owó yìí kò ní tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. O ṣe gan.
Sorry, baby. Ó ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Ó kàn dàbí pé mo ṣeré fara mi ni. Ó mọ̀ pé wọ́n yẹn ṣe business.
Yeah.
So I had to call my dad. Ó máa ń prepare owó yẹn.
Wow.
So bó ṣe bí wọ́n ṣe lọ withdraw ẹ̀ náà mo gbé wá fún yín.
Wow. Wow. So, daddy ló ṣe owó yìí fún ẹ. Ah, kò ní tán bí tó ti yọ lágbára Ọlọ́run.
Uncle,
Ah, wọ́n túbọ̀ máa náwó sí dáadáa. Ah, no, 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 you amaze me. You amaze me. I am grateful. Mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Eh, business náà mo fẹ́ fi ṣe, mo dẹ̀ promise ẹ tí business ẹ̀ bá ti ṣe tán tó ti jáde, I will give you your cut.
trust me.
Eh, thank you so much. God bless you. Ah, mo lè ṣe náà o. Wà lè mọ̀ pé inú mi dùn. You know what? Bóyá alẹ́ ọ̀la or any other day tí o bá free, jẹ́ ká jáde. Mo ká lọ sí club, kí n náwó fún ẹ, kí n ṣe é dáadáa. Mo kí n tọ́jú ẹ from there náà, àti lè gba bòmíì lọ ti yẹ.
That's fine. No problem.
Eh, no problem.
Yeah, no problem.
Oh, shit, thank you.
Let's cheers.
Yes, that's yours. So more life, more money, more everything, more love.
Àgbàmùtà, àgbàmùtà, àgbàmùtà bóde, àgbàmùtà bóde, bóde. Iná ń dúró fún amùkòkò wọlé wà láti dé ogun ti dé wọlé, ogun ti wọlé báyìí, àkàrà ti tún sẹ́pọ̀ báyìí.
Sùúrù, ṣé yóò bá lè sọ ti wọlé ìyá kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ìmọ̀ tó ṣẹlẹ̀, ogun dé, ogun dé, wọ́n ti lù àgídìgbò báyìí, gbogbo òbí ti fẹ́ dàrú. Ìmọ̀ tó ṣẹlẹ̀, ọ̀gá ti dé.
Ọlọ́bù lè yọ máa bá lọ́nà bàràpá báyìí.
Mọ̀dà ti dé báyìí.
Báwo?
Mọ̀dà ti dé. Ó búrú lọ ṣe sílẹ̀kùn. Dára, dára. Ẹlẹ́dàá bàbá rẹ̀ sórí ìwé ìmọ̀ pé tí ìbá sórí.
Síbi
Ìmọ̀ pé tí ìbá sórí ìwé ẹ̀ sílẹ̀kùn. Ayé sí. Ká ogun dé. Àgbọ̀dára.
olúmọ wọn sà.
Wọ́n bẹ̀rẹ̀ dé sílẹ̀kùn fẹ́. Ẹ sílẹ̀kùn. Ìyá Súlẹ̀ sì sọ ní ìnira ìgbẹ̀dá. Ó lé àmọ́ kó yorí ikú báyìí. Ìdáràn. Ìdáràn.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀, you are welcome.
Ẹ káàbọ̀.
Ọkùnrin, you are welcome.
Ẹ káàbọ̀.
Káàbọ̀.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ẹ lẹ́ mọ̀, you are welcome sir. Ẹ lẹ́ mọ̀, ẹ you are welcome sir.
Ẹ káàbọ̀.
You are welcome.
Méjọ gbé mọ́tò wọn, wọ́n fi gbé Sùlíyà lọ sí ìṣòro, wọn lọ gbàdúrà.
Suliya fi ìfẹ́ Olúwa sílẹ̀. At this time of the day, wọ́n ṣépè fún ẹ̀yìn ó dúró tì ìwọ tó ní body odor. Ó fẹ́ fi orúkọ ọmọ fún mi.
Fi sílẹ̀, máa ń bẹ̀rẹ̀ fún mi.
Fóònù ẹ̀ rìn.
Fóònù náà rí di ọmọ nílò bá ṣe.
Ṣé nǹkan ṣe orí ẹ̀ ni? Ta ló pè? Ó yá, gbé fóònù yẹn. Pick it up. Fi sí speaker. Fi sí speaker.
Hello, hello, sọ ń gbọ́ mi? Yóò wá sí ní ìsìn. Yóò wá sí Sùlíyà náà ló Sùlíyà ló dé àti mi ló lọ ọ̀nà àwọn ni wọ́n dé o.
Suliya àti Major.
Lọ sílẹ̀kùn.
Fóònù lọ sí gate.
Àwọn ni wọ́n bá wẹ̀ bíbí mi kọ́ ni fóònù bíbí wọ̀ ni.
Nígbà tó kò ní sétí lọ sí gate fáwọn tó ń bọ̀.
Ẹni tí mo gbà tọkàn mi balẹ̀ pé ó bá mi tọ́jú ọmọ, pé ó wà pẹ̀lú ọmọ mi, sídìí ìwọ láti ọdún tí bá mi ṣiṣẹ́ tó lè ṣe tó kọ́ báyọ̀ ò lè jẹ́ kí n mọ̀.
Bẹ́ẹ̀ni, ìtọ́jú rẹ̀ kò sí nǹkan kan mọ́ mi.
This must have been going on for long. Eh? This must have been going on for long.
Ilé mo máa ń wà, ilé mo máa ń wà yìí.
Wọ́n nílé tí ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti tọ́ sọ pé nínú máa ń wà ọ̀pọ̀ ọ̀nù ni.
Ní tí wọ́n sọ náà mọ̀ ní pé ìta sọ pọ̀ náà ni mò ń sọ. Pé ìmọ̀ kankan pa rẹ̀ náà ni mò ń sọ.
Nice one. Nice one. Nice.
Àgbàmùsá.
Ló mú tá mi. Ló mú tá mi.
Àsàlámàlẹ́kùn.
Máa bọ̀ Sùlíyà, máa bọ̀. Mọ̀ bọ̀ fáwọn fèsì.
Gbogbo sẹ́gbẹ́ báyìí jáde.
Wọ́n pìtẹ́ǹdì dúró báyìí.
Àsàlámàlẹ́kùn. Àsàlátù ló fẹ́ fún mi.
Are you not?
Yes. Yes. Wàláì.
Suliya. Ṣé Suliya kọ́ ni mò ń wò yìí?
Náà ni.
Ṣadé gbà mí.
Sùlíyà ni ó pàfẹ́tì làbí.
Reality ló ń rí yẹn.
Suliya. Irun mi ni mò ń wò yìí.
Irun yín náà ni.
Wàláì. Wàláì.
Aṣọ yín gan ni lọ́wọ́ ó sì pìtì ẹ̀.
Wàláì.
Jewelry mi rè, gold mi rè.
Bẹ́ẹ̀ni.
Aṣọ mi ló wọ̀ yìí.
Orí nǹkan kan.
Tẹ́ni wájú ọlọ́wọ́ bá téèyàn gbọ́dọ̀ pè jẹ́rìí lọ.
Ó sì gbé handbag dání.
Ẹ̀sùn sẹ́ni ẹjẹ́ ń jẹ́wọ́ ìtọ́rọ̀ dé.
Méjọ tó bá sọ̀rọ̀, wọ́n bá gbogbo ẹ̀jẹ̀ tó bá
Abẹ́ ìyá wèrè ní ẹjẹ́ sọ tẹnu mi o.
Tí méjọ bá sọ̀rọ̀.
Èmi tí mo jáde mi ò mọ tó ti ṣẹlẹ̀ o. Ẹjọ́ ẹ̀sùn. Sẹ́ẹ̀rì nínú ilé mi ò mọ̀ pé mo tẹ́ ní tíkà. Torí wọ́n ní alébù torí wọ́n sẹ́ni sálẹ̀. Ǹjẹ́ kámílásà torí wọ́n sẹ́ni lókè ní jẹ́ ká ó jẹ́ ìkà sẹ́rí ìkà gangan nù lẹ́gbẹ̀ẹ́ lọ. Ákàrè àwọn pìrìsẹ́ńtà yẹn.
Ìjọ máa parẹ́ mílíọ̀nù mi mọ̀ kankan pa rẹ̀.
Sẹ́rí gbẹ́ tí fi kó bá mi, wọ́n ti kó bá mi kó mọ̀dá, mi ò mọ̀ rárá.
Sẹ́rí Mr. Sika lára.
Yes sir.
Sẹ́rí ìka tẹ́ ń tọ́ka.
Ẹ
Lẹ́ẹ̀fì tọ́ka, lẹ́ẹ̀fì wọnú àtọ́ka tí wọ́n fi wá fún ni mọ́ àtọ́ka. Ẹsẹ̀ ní síwèsà.
Tani ní leader?
Ẹsẹ̀ wíṣà.
Tani ní leader?
Ẹsẹ̀ wíṣà.
Ìwà àti ìwé yìí kò ní ẹ̀yìn pàlójú kan.
Méjọ, yọ méjọ, yọ méjọ, ẹsẹ̀ wíṣà.
Ẹ wo lẹ́yìn pé wọ́n kàn ní dandan kí n gbé àwọn jáde, mo sì gbé jáde lẹ́yìn mọ́ọ̀tì àti ráìsì díẹ̀ tán fún.
Clara, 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 ọ̀rọ̀ máa níyànjú sí i.
Yé, bọ̀dá tó jókòó jókòó di ayé mi báyìí.
Mo sọ bẹ́ẹ̀.
Left my daughter.
Yé, yé, yé.
Ṣé ní gbogbo ìta tí ẹ sọ́dún? Suliya.
Ẹ̀gbọ́n mi, ṣe ti rí millionaire girlfriend tẹ fẹ́? Sùlíà lorúkọ ẹ̀, Sùlíà wọ bí? Yes.
Evelyn,
Kì í ṣe Flynn ló kọ rẹ̀, Sùlíyà ló kọ rẹ̀.
wọ́n sọ fún mi pé òótọ́ ni gbogbo nǹkan tó ń sọ bíbá yìí.
Ẹ̀gbọ́n mi,
Okay, I'll call you back. Kí ni problem ẹ tí wọ́n ní sùúrù báyìí? Ó ṣàì pé mo wà lórí fóònù.
mo mọ̀ pé wà lórí fóònù bẹ́ẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé mo máa lọ lé náà.
Ìgbà tó máa lọ ní kò lè ní sùúrù ni.
Ẹ wá ta lè ń bá sọ̀rọ̀ gọ̀ǹgọ̀ tó le tó yẹn. Ẹ ṣe ń kanra mọ́ mi tó tó yìí. Tá bá dẹ̀ máa wá lọ, tá bá máa wá bọ̀ náà, obìnrin ni.
So báwo ni ẹ ṣe jẹ́ problem ẹ tèmi bá ń bóbìnrin sọ̀rọ̀? Báwo ló ṣe jẹ́ problem? Báwo ló ṣe concern rẹ̀?
Àti Báwo ló ṣe concern mi? Ṣé ó fine? Tẹ máa máa bóbìnrin sọ̀rọ̀ àti ẹ̀jẹ̀ fine girl, ẹ máa try láti máa bá àwọn ọmọ tó dáa, àwọn ọmọ gidi ni kẹ máa bá sọ̀rọ̀. Bèbí tẹ̀ ń bá sọ̀rọ̀ kò lè fine tó mi, ajé.
Gbọ́dọ̀ gbogbo ẹnu ẹ sàn.
Kí ni?
Kí ló ń ṣe ẹ́? Wo ọ̀rọ̀ òṣì tó sọ yẹn má tiẹ̀ bá mi sọ mọ́.
Ah ah.
Ògùn ní fáìn tó ẹ̀kẹ́. Gbogbo nǹkan ní Evelyn fi dáa jù ẹ lọ. Ó fáìn jù ẹ lọ dákú. Tó bá sọ pé obìnrin lówó, Evelyn is a millionaire. So what is wrong with you?
Àti kí ni?
Kí ló ń ṣe tó fi o ti rí àbí fine girl àbí?
Èmi fine o, mi ò mọ, èmi ò mọ Evelyn.
Níbo ló fine sí? Níbo ló fine sí? Ok, má bínú, inú ló fine sí. Bọ́mọ tèmi sọ.
Bẹ́ẹ̀ dúró náà. Ṣọ́rọ̀ obìnrin náà lè ń kàrà mọ́ tó bẹ́ẹ̀.
Gbẹ́nu lọ́jọ́, wọ́n máa sọ bẹ́ẹ̀ tó ní common sense. Wọ́n mọ tèmi sọ.
Ọmọ ọmọ gàgà
Wọ́n mọ, wọ́n mọ, wọ́n mọ.
ọmọ lélẹ̀.
Ojo.
Tá bá yọ pé ó lo filter, kò bad. Tó try díẹ̀ díẹ̀. But ibi tí mò ń wò yìí, ibi tó ti ya picture yìí, ó jọ ibi tí mo mọ̀ kind of. Kí ni?
Ṣó ti lògùn ẹ?
Kí ni?
Ṣó ti lògùn rẹ̀ ó sì kí o. Ìwọ lọ bí gidi rí láyé ẹ̀ tó máa fi pàdé ọmọ ẹ̀ tó máa fi rí ibi tó fine báyìí.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣé bẹ́ẹ̀ náà lẹ rò mí pin tó ni?
Ìwọ kí ló wà lára ẹ? Mélòó ni ẹ?
Èmi náà máa ń jáde.
Ó ń jáde.
Mo máa ń lọ Lẹ́kí every Saturday ńgbà mi. Mo ń jáde gidi.
Ẹ̀ẹ́n, nígbà òkèrè ẹ̀ kó sì lè fẹ́ lọ Lẹ́kí tó ṣá.
Ah.
Ọmọ yìí ò lè rìnà pàdé, ò tẹ̀lé mọ́lé, ò lè mọ́. Bá gbé fóònù mi, bá gbé fóònù mi.
Bẹ́ẹ̀ dúró ná.
Gbé fóònù mi.
Aside pé mo mọ ibi tó ti ya picture yẹn, ojú bèbí yẹn, ó fẹ́ jojú ẹni tí mo mọ̀, but mo ń try láti figure ibi tí mo ti mọ̀.
Ah, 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 nǹkan ṣe é o.
Mo ti mọ bèbí yìí. Kí ni?
Nǹkan ṣe é o. O tún fẹ́ máa farms ọmọ ọlọ́mọ.
Èmi.
Ẹ́, o fẹ́ máa farms ẹ̀. Kí ni?
Mo ń try láti rántí. Mo mọ ojú bẹ́ẹ̀ kí.
Wo má worry, ò lè mọ̀. Ló ń ṣá ọmọ tó lè mọ̀ lélẹ̀, má worry. Ṣó ti gbọ́, má worry, má worry.
Ẹ ṣàkọ̀rọ̀ mi pé èmi náà dẹ̀ máa make it. Ọlọ́run.
Àmì mo gbá ìṣàdúrà kó make ẹ̀ náà ni. Kò make ẹ̀ kò ní yọ mí lẹ́nu. Mo tó lówó lọ́wọ́. Owó náà ló fẹ́ wá béèrè lọ́wọ́ mi náà. Ò lówó ní kankan, ò ní fèsì ọ̀kan ló familiar. Ò bá ní twin sister ẹni.
Ó ṣe parí service ni.
Ẹ
Tí má máa shock yín, máa ríṣẹ́ gidi.
ah, wọn kókó rí náà ni.
Ẹ̀yin ẹ má worry, máa shock yín.
Orí ọ̀la ṣọ́ọ̀kì mi, ṣọ́ọ̀kì mi.
Bẹ́ẹ̀ dúró ẹ̀gbọ́n mi.
Kí ni?
Ẹ wá, ẹ wá, ẹ jẹ́ wá.
Kí ni? Wá síbò.
Ó ní nǹkan tí mo rí nínú picture yẹn, ẹ jẹ́ n wò, ẹ jọ̀ọ́ now.
Kí ló rí? Owó ọ̀gá lọ́jọ́.
Ó yẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ kàn wò sí.
Kí ni? Kí ló fẹ́ wò lórí fóònù mi?
Aṣọ tó wọ̀ yẹn, ó jọ aṣọ kan tí mo wá nǹkan báyìí, mo ti ń wá tipẹ́. Ah! Ọmọ, ẹ mọ̀ tẹ́ bá ṣe fún mi. Ẹ lè bá mi screenshot ẹ̀ náà.
Screenshot kí ni?
Picture yẹn, mo fẹ́ mú lọ sí island kí sáré lọ wo aṣọ yẹn.
Sórí àwọn aṣọ báyìí, right?
Ẹ
Wọ́n ń tà ní Ireland, wọ́n ń tà ní anywhere tí wọ́n sọ yẹn. Amẹ́ríkà ló ń sọ pé Amẹ́ríkà ló máa ti raṣọ yìí. O lè rí ibi tí wọ́n máa ti raṣọ, o lè rí bẹ́ẹ̀.
Amẹ́ríkà. Ẹ̀gbọ́n, jẹ́ kí n já yín. Kò sí Amẹ́ríkà tó dàbí Lagos Island. Àwọn ọmọ yìí kò sí nǹkan bẹ́ẹ̀.
Ọ̀gá lọ́jọ́. Ah, mi ò ní send ẹ̀ mọ́ o.
Ó yẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó dàbọ̀, máa send ẹ̀ sí.
Ẹ jẹ́ ṣe ni.
Màá send ẹ̀ sí, màá dẹ́ send owó mọ́tò sí ẹ, máa lọ jẹ́ ìpè èèyàn tí mo gbé padà.
Mi ní cash.
Ah.
Ẹ jọ̀ọ́ náà.
Àbúrò mi, ó dẹ̀ sọ nǹkan tó ń try láti sọ fún mi.
Yeah. Ṣé mo sọ nǹkan tí mò ń try láti sọ? Àbí mo mọ nǹkan tí mò ń sọ? Ah, ṣé bẹ́yìn ti sọ pé tí ọ̀rọ̀ bá rí bó ṣe fẹ́ rí, pé ẹ máa fún mi ní ₦50,000. Just get the money ready. Ẹ̀gbọ́n mi ti sọ nǹkan tá a máa ṣe.
Yes.
Wọ́n ní pé kí n gbé gift lọ bá Ìfẹ́ Olúwa ńlé, pé kí n ní, ah, mo béèrè Ìfẹ́ Olúwa o, lówó tó jọ́ mẹ́ta tí mo rí o, ni mo ṣe bá gbé gift wá. Màá make sure pé mo ṣe fídíò, even gbogbo ọ̀rọ̀ tá a bá jọ sọ, mo máa record ẹ̀, ẹ̀yin fúnra yín ẹ máa lè gbọ́. Ṣé bẹ́ẹ̀ mọ́lé yẹn dáadáa?
Mo mọ̀ náà, ó jẹ́ sọ fún àbúrò mi, tá a bá débẹ̀, tí bá bá bẹ́ẹ̀, 100,000 ni màá fún ẹ.
100,000.
Yes.
Like tí n bá ṣe tán, ẹ máa fẹ́ fún mi ní 200,000. Bébí yóò ń ṣe èèyàn tẹ́lẹ̀ fẹ́ ẹ. Kí lẹ pé orúkọ ẹ̀?
Evelyn náà,
Evelyn. Ilé tí mo ti ká ní mi ò lọ ilé yẹn rí, kò ní máa ká mi lára. Èmi àti sister mi àti dé inú ilé yẹn, àti jẹun bẹ́ẹ̀. Mo mọ woman tó ní ilé yẹn, mo mọ̀ dáadáa. Ṣé bí ọ̀nà ọbẹ̀ là ń lọ yìí?
ó dẹ̀ sọ nǹkan tó ń sọ yìí. How far?
Kò funny o. Bí mo ṣe wọlé báyìí, mo make sure pé mo record everything tá à ń sọ pátápátá.
O record everything.
Lẹ́yìn yẹn, mo wá ṣe fídíò. Mo ṣe fídíò gbogbo inú ilé yẹn, gbogbo bí mo ṣe wọnú living room yẹn. Mo ní, ah, mo tún ní kí kó wá yà mí.
Ó yà mí, mo ya gbogbo angle tó wà nílé yẹn pátápátá.
Gbogbo ẹ̀ ló yẹ.
Everything.
Jẹ́ kí n wọ̀.
Like, ẹ wo inú ilé yẹn, ẹ wo ilé, ẹ wo compound.
Bá mi unlock ẹ̀.
Check everything. Ẹ̀yin náà rí. Ẹ ti rí inú compound yẹn àbí?
Òun ni.
Ẹ ti rí living room.
God.
Kí ni?
So ọ̀gá wọn ló ní ó wà ní China.
Madam tó ní ilé yẹn gangan, Madam Clara, wọ́n ti wà ní China bye bye, wọ́n sí around.
God.
Gẹ́yẹn dídì ṣàlàyé everything.
Evelyn wà kọ́ ó rí.
Evelyn, mo ní kẹ́yìn pé Evelyn, Sulia lorúkọ ẹ̀.
Sulia.
Sulia nani ni ọmọ ló ń tọ́jú nínú ilé yẹn. Wọ́n ló ti lọ sọ́jà pé ó lọ ra nǹkan tí ọmọ ẹ̀ fẹ́ jẹ, which is ọmọ madam tó ń tọ́jú.
Ah, this is unbelievable. Àfi bí pé mò ń lálàá ni.
You are not dreaming. Reality ni. Ṣé bóun leléyìí? Evidence rẹ lórí fóònù. Mo sọ nǹkan fún yín. Mo sọ pé ọmọ yìí ò ń ṣe nǹkan tẹ́ ẹ rò. Mo sọ pé nǹkan náà lílé. Ẹ sọ pé ẹ ń billionaire ni bàbá ẹ, millionaire ni mummy ẹ, kinní kan ni popsi ẹ.
Sulia.
Sulia lórúkọ ẹ, Sulia.
So ń package fún mi ni.
Oh.
Ń package fún èmi.
Oh, mo ti gbọ́.
Mi Banji.
Oh. Ọmọ yẹn ó ní ọpọlọ mi mọ bí tó ti rí brain tó ń lò.
Sí wàhálà. Àbúrò mi má worry, àjẹyàn ìníṣu.
Okay o, mo ti gbọ́.
Má send owó ẹ̀ fún ẹ.
Kí ni?
Má send ẹ̀ fún ẹ sìn.
No, right now, ẹ mú fóònù kẹ́ ṣe transfer 100K.
It's fine, it's fine. It's okay, it's okay.
Ah, ẹ má kanra mọ́ mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo àǹtí mi, ọ̀rọ̀ yìí ó kàn dábàá là lójú mi ni.
Wo, má jẹ́ kó dàbí àlá lójú ẹ̀ rárá. Bó nǹkan tó ń ya èmi lẹ́nu ni wípé bí ọ̀rẹ́ mi ṣe ń tọ́jú àwọn ọmọ yìí tó. Ah! Anyway, èmi ti pè é, ó lè tó pé òun máa dé ní next week. Àmọ́ kó tó dé, nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ ṣáàjọ torí tọ́lọ́run, ẹ máa bá mi play along pẹ̀lú àwọn ọmọ yìí tí tọ́rẹ́ mi máa fi dé, nítorí mo fẹ́ ká mú wọn báyìí.
Ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, ó promise mi ní ₦20 million ká fi ṣe business.
20 kí ni?
Aṣọ́mọdọ̀ lásán lásán ní Evelyn.
Evelyn. Mo ti sọ pé kẹ́yìn máa pè ní Evelyn àbí èwo lẹ máa ń pè níbi tí mo bá wà. Àléyàn jẹ́ Sùlíyá, Sùlíyá lorúkọ ẹ̀, kò ń ṣe Evelyn. Ọmọ gọ́tà ni, bóyá ó parí SSC ló kọ̀ wò pé kó wá ṣọmọ ọ̀dọ̀ náà ní ló ń ṣe ń bẹ̀, ṣe bóun ló ń tọ́jú ọmọ. Ọmọ yóò ń ṣe Evelyn. Ẹ́ àbí ẹ̀ máa rí kí ni gbogbo eléyìí báyìí? Ó tún wá promise yín ní èlò.
20 million.
Níbo? Níbo ló ti fẹ́ rí 20 million?
Ó yà mí lẹ́nu o.
Ajé kò ní 100K. Àwọn ọmọ yìí ò lówó, ṣe bówó oṣù náà ló ń gbà. Bọ́ ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Tá bá ní kò ní rí ₦20 million, tó bá wà lórí ńkọ́? Cause irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kò sí nǹkan tó lè ṣe o. Ẹ̀gbọ́n mi, èmi ò bá ní tó bá eventually kó ₦20 million yẹn fún yín, ẹ má fọwọ́ kan o. Ẹ má fọwọ́ kan ₦20 million o. Owó ẹjọ́ leléyìí o. Owó tó ń rányàn lọ sẹ́wọ̀n gidi lowó eléyìí. Tó bá ti kó 20 million fún yín, ẹ̀yin ara gbà dání, ẹ ṣáà máa play along títí tọ́gà wọn máa fi dé.
For real? Sulia, ìwọ ní 20 million tó fẹ́ kó sílẹ̀. Ẹ gbà mí, èmi máa ṣiṣẹ́ lọ, máa jẹ́ lámbá káàkiri, mo wọ́n sùn káàkiri, mo rò bóyá mo ti rí èèyàn, mo rò bóyá èèyàn ni gbogbo yín mo entrust sílẹ̀ mi sí yín lọ́wọ́. Ẹ̀yin wá ṣe bó ṣe wù yín. Mo fẹ́ wo 20 million.
Calm down, calm down, calm down.
Sídìí ló mọ Agége tó láwọn mọ́là pọ̀ lágége.
Fi wọ́n lẹ̀ gbogbo ẹ̀ láyé. Lẹ́ni sọ̀jọ́, ẹ̀wọ̀n ni gbogbo yìí máa kú sí.
Ẹ wo, ẹ wo, mi ò ṣiṣẹ́ mọ́, mi ò ṣiṣẹ́ mọ́, mo ti resign.
Ẹni ìrànwọ́. Keep quiet. Ọkùnrin bá jí mo kiri yọ. Bí eré.
Mi ò ṣiṣẹ́ mọ́.
Mú wà ní ìṣòrí kan tó máa pa ẹ́.
Kíkí olórí ibú wo ló kú ọ? Ìwọ náà lọ kọ́ mú sẹ́wọ́n náà jẹ́ ṣèdè. Níjọ́ tí wọ́n lọ ní ọjọ́ ògògó. Mo ní yìí rí Lùkù ògògó lójú wọn. Ó ní wọn kò ní àwọn kan ní wọn kàn ní pépà sọ ògògó ni wọn. Ìwọ ló kọ́ gbogbo ẹjọ́ lórí ibú ni ẹ ti di. Wèrè ni ó ti di ẹlẹ́dàá lọ́dà.
Ẹlẹ́dàá ló dà fún ọ.
Ok. Wọ́n ṣàlàyé. Ìyá wọn ti lọ.
Ọlọ́pàá dé. Ọlọ́pàá ti dé, ẹjọ́, ẹjọ́,
Látijọ́ tí mo ti rìn.
ẹjọ́, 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 ẹjọ́,
Ọlọ́pàá ọmọ mi rí. Ọmọ wọn wọn tó fi mi.
Sulia, don't touch me! Don't touch me!
ẹjọ́, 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 ẹjọ́,
Gbogbo ẹnu òṣì yẹn, ó yẹ bàbá lẹ́sìn.
Ẹ̀jẹ̀ mi lè ṣe rùn, ẹ̀rùn lè ṣe rùn, suffocate me, suffocate me, go!
ẹjọ́ mọ́, ẹjọ́ mọ́, ẹjọ́ mọ́, ẹjọ́.
Ó wà bẹ̀ ó ní kú ó ní kú ó jáwé ó lè.
Ẹ jẹ́ wọ́n bèbí mi bì. Ẹ má jẹ́ wọ́n bèbí lọ station.
Ẹ mọ̀ wá kó jẹ fún yín.
Ẹ bèbí lè bọ́ sí station.
Ó yẹ jẹ́
All right.
ẹjọ́.
All right.
Ẹjọ́ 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 ẹjọ́.
Look at my bag. $10,000 ní mo ra báàgì yìí, wọ́n tún gbé gold mi ta. Ọmọ mi sílẹ̀. Ọmọ mi, oh my God, my daughter. Oh my God, wọ́n ti pa mí.
Take it easy.
Ṣadé.
Kí ló ṣe ọmọ mi?
Ṣadé. Ṣadé wọ ọmọ mi. Ṣadé wọ ọmọ mi. Ṣadé wọ ọmọ mi.
Ara ẹ̀ máa gbóná tí má bọ̀ má bọ̀ ìfẹ́. Ọ̀rọ̀ ìsìnkọ́ nílé yìí, ọ̀rọ̀ hospital. Ó ṣọ̀rọ̀ Jáde bá mi.
Ẹ gbà mí o. Ìfẹ́ Olúwa.
Bá mi gbé.
Ìfẹ́.
Hospital má pariwo. Ọ̀yọ̀ ọ̀yọ̀ ọ̀yọ̀.
Ìfẹ́ Olúwa. Ìfẹ́.
Ṣàmà lọ má pariwo.
Everything I'm doing is for my daughter. Ẹ ṣàánú mi.
Ǹjẹ́ yìí wà ń bẹ tí wọ́n bá ń lo oògùn ẹ̀ fún?
Ẹ o, Zulia náà mo máa ń lò ó fún un.
Èmi ni family doctor yìí. Ọ̀hún mọ́mọ́ ẹ wá fún check up. No doctor's check up.
Ah! Ah!
Wọn ò lo oògùn ẹ̀ fún déédéé.
Ah! Morogo. Ẹ wò sá, ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé most times àwọn doctor's appointment yẹn ó máa ń bọ́ sáwọn days tí mo máa ń travel. Mo dẹ̀ máa ń bẹ̀ Zulia, mo máa ń bẹ̀.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Ẹ́ ṣé ojú mẹ́wàá máa ń jojú ẹni ni? At least èmi náà mo dẹ̀ máa ń kìlọ̀ fún ẹ, máa ń sọ fún ẹ gbogbo ìgbà. Mójútó ọmọ ẹ, mójútó ọmọ ẹ, ìwọ náà mọ condition tó ọmọ ẹ wà. Ok, òun ló ti ṣẹlẹ̀ sí doctor, please ẹ jọ̀ọ́, kí ni next step to take?
That is it. Kò sí ìgbà tí mo pe mọ́mí Ìfẹ́ Olúwa. Ìzídà kan sọ pé àwọn wà ní Àbújá. Tí wọn ò bá sí ní Àbújá, wọ́n á wà ní Kaduna.
Gbogbo wàhálà mi náà torí ìfẹ́ Olúwa ni gbogbo iṣẹ́ tí mò ń ṣe tí mò ń fòrò káàkiri torí tiẹ̀ ní.
Ẹni lágbára Ọlọ́run kò sí nǹkan tó máa ṣe. The only thing tá a lè ṣe nísìnyí ni pé a ní ìdídá díẹ̀ nítorí pé Ìfẹ́ Olúwa ní ìdí ẹ̀jẹ̀.
Ah!
Mo ti gbé jáde ẹ̀, ó yẹ kó ti fẹ́ débi báyìí.
Ó yá tún wọn pè jọ, ó yá pè wọ́n. Ah! Ah! Wọ́n ti dé.
Ẹ pẹ̀lẹ́. Ẹ gbọ́ kí ló ṣe ọmọ mi?
Ẹ pẹ̀lẹ́ mà, Ọlọ́run á fún yín lálàáfíà.
Oráyè ò wá bí? No, oráyè ò lè jókòó. Èmi rò mo máa busy, o máa ṣe business ni. Ó wá ló ń sunkún ẹlẹ́yà, ó ń sunkún òfò, ó ń ṣe yẹ̀yẹ́ ara ẹ̀ sí ara ẹ̀ ló ń ṣe tó mọ̀ yìí. Tó o lè ráyè báyìí. Ẹ̀yin tí ò yé yín màá fi láyé yín o. Ṣé ẹ rí ìgbà tó wà ní oyún ọmọ yìí náà bí ó ṣe farabalẹ̀ rèé? Dókítà sọ fún pé ó máa lò tóṣù 5 ó fẹ́ kó farabalẹ̀ kó ọmọ ilé wà dáadáa. Kò gbọ́ o. Ẹ má jẹ́ tí ẹ béèrè. O ò gbọ́ yẹn. Tó wá ráyè jókòó báyìí. Ẹ lọ Tọ́kì ni. Ẹ lọ tajà ní Europe. Ẹ lọ Amẹ́ríkà kẹ́ lọ wá bísínẹ́sì lọ. Ẹ wá jókòó. Bí ò ṣe gbọ́ náà nìyẹn o. Tọmọ fi wá di tó di báyìí. Ó wá rò ọmọ yẹn máa kú kò kú. Ọlọ́run wá sọ di wàhálà. Ó dà sí ẹ lágbàdà. Kò tún wá mójútó náà. Ó tún wá ní wèrè ẹ lára. Òpònú ọ̀dẹ̀ tó bá ń wọ́pònú ayírádà ìwọ ló yẹ kó mú kiri.
Sọ̀rọ̀ báyìí. Ó dé ń sọ̀rọ̀ bí ẹni pé mi ò tiẹ̀ gbìyànjú rárá, bí ẹni pé mi ò tiẹ̀ ṣe wàhálà lórí ìfẹ́ Olúwa. Ọlọ́run dẹ̀ mọ̀ pé gbogbo wàhálà tí mo ń ṣe láyé mi torí ọmọ mi ni.
You think business, I mean, making money is business? That's it. Ìyẹn ló fi ń tọ́jú ọmọ. No, it's not about that. Ìyẹn nìkan kọ́ náà fi ń tọ́jú ọmọ. Wàá wáàyè tí gbogbo tí wàá fi ṣètọ́jú ọmọ yẹn. Ìmójútó gangan, kí èèyàn mójútó ọmọ gangan náà ń pè ní tọ́jú. Òun náà ń pè ní tọ́jú. Kó o ṣiṣẹ́ lọ bọ̀, kó o ṣe báyìí. Gbogbo èrè tó o bá lò jẹ lórí bísínẹ́sì yẹn tó o bá fi mójútó ọmọ bí ìgbà tó dá mi sínú apẹ̀rẹ̀ ni. Torí owó tó o bá kólẹ̀ náà ta ló máa bẹ mójútó? Ó dẹ̀ láti mójútó ọmọ yẹn náà ń pè lóbìí.
Pé kò dúró kò wò àwọn tó fi tíyẹn ṣo mọnú wọn, ò mọnú wọn, olóhùn wowó kiri wò ó á tó ẹ ti tiẹ̀ wàá ríran wò. Gbogbo àwọn òbí tó bá wà láyè tí wọn bá ti mójútó ọmọ wọn, kọ́ wo peer influence tó ń dì pẹ̀lú ọmọ wọn yẹn, òfò náà ń ṣe, o ti ń ṣòfò, o tí mọ̀ ni.
Lọ́wọ́ ẹjọ́ ẹjọ́ ẹ má.
Ẹ̀gbọ́n, ẹ má disturb ara yín lórí ọ̀rọ̀ tí ó tó nǹkan. Ṣé rí ẹni tó bá ti jẹ́ létí ikún kí gbogbo world pé jókòó kò ní gbọ́ o. Àwọn ilé ò gbọ́ nǹkan kan mọ́, wọ́n ti gé tiwọn lọ. Ọ̀rọ̀ owó nìkan náà gbọ́. Ojú dẹ̀ máa tì wọ́n. Wọ́n ti rò bí á pẹ̀lú condition ọmọ yẹn kò lè jẹ́ nǹkan kan. Ẹ wò, ó máa da many things. Ó máa dirú, ó máa digba. Ẹ̀gbọ́n, àwọn olè preach wípé kẹ́ take full custody daughter yín, kẹ́ fún ní ìtọ́jú tó bá wù yín. Ẹ gbà kúrò lọ́wọ́ àwọn eléyìí, wọn lè gbọ́ nǹkan kan o.
Ọ̀nkú, báwo lẹ́yìn tún ṣe ń sọ̀rọ̀ báyìí? Ọ̀rọ̀ tó yẹ ká wá bá ṣe máa ṣẹ́tù láàrin wọn, ẹ̀yin tún dákun ni.
Birds of the same feather.
Èmi ni wọ́n jèrè ọ̀rọ̀ lára ẹ̀ báyìí, èmi.
Please.
Ṣe níbẹ̀ yìí náà ṣe ń ṣe, ó dàbí ìgbà tí oòrùn ń ṣọ̀rẹ́ ẹ náà ni. Ṣé tẹ́ máa sọ náà nìyẹn tẹ́ bá ń wáre fọ́mọ wa. Wòmí, kò sí ọ̀rọ̀ tí sọ̀rọ̀ ẹ. Ṣé o mọ̀ pé àjà àwọn adájọ́ wa dá ẹ lẹ́jọ́ pé torí pé wọ́n ló jẹ́ abiyamọ lójú obìnrin, wọ́n ní kọ́ mọ́ wà ní kọ́sítọ́dì ẹ̀. Ọ̀rọ̀ tí wàá sọ̀rọ̀ ẹ̀ báyìí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí o, a máa tún padà síbẹ̀ ni, wàá gba kọ́sítọ́dì ọmọ mi, ọmọ mi á rí ìtọ́jú, ọmọ ní ìdùnnú tèmi, ìkẹ́ ọmọ láyọ̀ mi, wàá gba kọ́sítọ́dì ọmọ mi, á pàdé ilé ọjọ́ tó bá gbà lẹ́rọ̀.
Oh, Daddy fẹ́ jọ, ẹjọ́, Daddy fẹ́, Daddy fẹ́, ah. Orí mi ṣe kékeré sí jọ nítorí Ọlọ́run, jọ, ti gbọ́, jọ, Ọlọ́run máa fún fẹ́ lálàáfíà, please, jọ, má sunkún, please, please, please.
Lọ èmi tí máa gẹ̀ṣin lọ ká ìyá yàn mọ́lé, obìnrin kan lásán lásán, ó wá gbé ẹran wá ká èmi mọ́lé.
Wait, wetin you dey tell me now say that Evelyn girl, Ike ló lò fún ẹ?
Ọ̀pọ̀ ìkúkọ ẹ̀ ṣe Evelyn. Sùlíyà, Sùlíyà ló kọ́ ọmọ ẹ, Sùlíyà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Sùlì what?
Sùlíyà. Bàtà dé police station báyìí tó tí mo gbé, mo fọlọ́pàá gbé ọmọ, mo gbé ọmọ dé station tó nu ojú ẹ̀ báyìí tí mo rí rí fèsì ẹ̀, gbogbo ìlà ojú ẹ̀ báyìí, ẹyọ kọ̀ọ̀kan báyìí, mẹ́ta lọ́nà báyìí, mẹ́ta lọ́nà báyìí.
Sanyẹ̀rì ní dáàdi ẹ̀ ni.
Àbí àfi. House girl lásán lásán, house girl lásán lásán.
Bro, bro, slow down. Wait, so na fake life be everything wey this babe don dey put through?
Ah, ọmọ Banji, Banji, ìwọ gangan ló yẹ kó máa pè ní kọlu o, o ti bó káàdì gan o.
Eh? Ó gọ̀.
Na why you dey do like this? Na mama sọ̀rọ̀ báyìí, kí ni dùn mí gan? Ó dùn mí, nǹkan tó dùn mí mò ń sọ náà.
Kí ló ń dùn ẹ́? You dey say you be big man. Alaye, nothing dey your name again. Kò tiẹ̀ sí big, kò sí small gangan bẹ́ẹ̀. No dey spice up that name again, e dey irritate me.
I don be ordinary.
Oh, you know, no spice that name.
Suliya.
E dey irritate me.
Suliya. You know wetin eh? Make I tell you something. As I dey like this, I dey burn, I dey vex. Ọ̀gá yẹn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi, tó bá ṣe ẹni tí tó bá gbé lọ sẹ́wọ̀n, fúnra mi báyìí ni màá sìn, màá sìn dẹ́wọ̀n báyìí ni.
Banji.
Tó bá ṣẹ̀wọ̀n, ó kọ́ mi ti
Banji, balẹ̀ balẹ̀ jọ.
Ó ṣe big
Balẹ̀ balẹ̀, ẹ̀wọ̀n òṣìwò sẹ́wọ̀n dáwó padà ní òfẹ́ lọ fọlọ́pàá lówó mi. Ẹ̀wọ̀n òṣìwò, kí ló ń sọ, kí ló ń sọ? Wọ́n mọ́ bá wo bí ronú pìwàdà gàrí wà lé o.
Madam, ẹ ní much time o, because òun àtàwọn tó kù ẹ̀ ń kó wọn lọ sí court by 12 o'clock.
Sulia, Sulia, kí ni mo ṣe fún ẹ? Sulia, kí lẹ̀ṣẹ̀ mi? I took very good care of you. Mo mú ẹ more than a staff. Kò sí nǹkan náà tó bá sọ pé o fẹ́ tí mi ò kì í ṣe fún ẹ. And I'm doing all this torí wípé kò lè máa fi ìfẹ́ hàn sọmọ mi. Sulia, ó wá ṣe nǹkan tó tó yìí. Apart from pé o conspire pẹ̀lú àwọn tó kù ẹ̀ láti jí mi ní gold, láti ṣe ilé mi bó ṣe wù yín, nǹkan ẹyọ kan ṣoṣo tó wà important jù sí mi láyé mi, òun ni ọmọ mi, ìfẹ́ Olúwa Sulia. Ó wá mú Bẹ̀rẹ̀ sí ní bá mi ṣe ìfẹ́ Olúwa báṣubàṣu. Ó bẹ̀rẹ̀ sí ní bá mi fìyà jẹ. Ó fẹ́ fi ọmọ dá mi lóró. Ó dẹ̀ mọ̀ pé mi ò ní ju ẹyọ kan lọ. Suliya, kí ni mo ṣe? What is my offense?
Madam Clara, ṣe rí àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn o. Ó dàbí pé ẹ rántí mi mọ́ àbí.
Ìyá Sùlíà, Ìyá Sùlíà, olè olè olè! Ẹ̀rọ bóyá mi ò ní mú àbí? Ẹ́ bí ẹrù ṣe pọ̀ nínú ilé mi tó yẹn, mo mọ everything tó wà ńbẹ̀. Ẹ wò mí dáadáa o, mo ń ṣe kí n tó rówó ni. Mo lè jẹ́ sísí bọ̀, mi ò ṣaṣẹ́wó, mi ò dẹ́ ṣọmọ orírìn, mi ò ṣọmọ mi ò ṣe runs. Ọwọ́ mi ni mo fi ṣe tí mo fi rówó, tí mo fi rà nǹkan tí mo rà. So aago mi tí ẹ mú yẹn, kẹ wọlé kẹ lọ mú wá, because I know everything in that house. Mo kó aṣọ fún yín, ẹ wá lórí láyà, ẹ tún wá jí mi ní wristwatch. Ṣé mo yẹ aago yẹn? Ẹ wo kí tó la ojú tí mo dì í, ẹ wọlé kẹ lọ bá mi mú aago mi. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, ẹ wọlé lọ bá aago mi fún mi. Ó yẹ wọlé kẹ lọ bá aago mi wá.
Màmá, ẹ jẹ́wọ́ lẹ́rọ̀, èmi ò lágbà lé o. Ẹ jẹ́wọ́ lẹ́rọ̀ o.
Wọ́n ti máa ń sọ pé àwọn tálíkà yìí wọ́n ṣòro ṣe láàánú.
Ẹ̀yin tẹ̀ ń ṣe mí lóore, mi ò lè jí yín ní nǹkan. Aṣọ tẹ́ gbé fún mi gan bí ṣe ń wọlé náà ní kódà mi ò tíì tú.
Màámi, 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 ẹ wo, ẹ má lọ fà. Ṣẹ́rí ẹyẹlé ló bá yín tọ̀ tẹ́lẹ̀ tẹ́ ń gara. Ṣẹ́rí tí àdìyẹ bá bá yín lọ́wọ́ sí i, ara yín máa tutù.
Ọlọ́run.
Màmá, ẹ lọ mọ́ máa ṣe yín ká o.
Ẹ lọ gbé bá Àwa ò wá bí a ṣeré o.
Olóore mi lè jẹ́.
Èmi ò mọ̀ pa ẹ̀. Ó dá parẹ́ ò yá.
Ẹrù tẹ́ gbé fún mi náà lélẹ̀. Ẹrù tẹ́ gbé fún mi náà rèé.
Ṣẹ́ẹ̀kì ẹ̀.
Ẹrù tẹ́ gbé fún mi rèé. Ẹ máa gbà mí báyìí. Olóore mi ni wọ́n.
Ṣìnà Rámò nìyá ìṣá.
Màmá.
Màmá.
Mi mọ bó ṣe kódà mi ò tú.
Báyìí. Kúnlẹ̀ kúnlẹ̀.
Sọ lè ní Sọ lè
Mi ò tú. Mi ò tú, ìyá mi, mi ò tú.
Màmá fẹ́ lu gold ṣá.
Mi ò tú. Mi ò tú.
Mo mọ̀ nǹkan tí màá ṣe fún yín, ẹ̀yin àgbàyà òṣìṣẹ́.
Màmá.
Ẹ máa má gomi.
Ó lè níyìn o.
Ẹ lẹ́tọ̀ọ́ sí lè mọ́.
Mummy, ẹ má bínú, ẹ dìde, jẹ́ ká wọlé, ẹ ká wọlé, mummy ẹ dìde, mummy ẹ dìde, jẹ́ ká wọlé, mo mọ̀.
Màámi, màámi, ẹ jẹ́ dìde kí wá jẹ oúnjẹ yín kẹ́ lè lògùn yín.
Kò lọ́ọ̀nì. Ọmọ Àṣàkẹ́, kò lọ́ọ̀nì. Fún mi náà jẹ. Kò lọ́ọ̀nì. Kò lọ́ọ̀nì ọkọ mi. Ẹ̀yin ni. Ẹ̀yin ni.
Ẹ dúró, màámi, ẹ dúró, ẹ má ṣe, ẹ dúró, màámi, màámi, ta ni fẹ́ pé màámi, ẹ má ṣe bẹ́ẹ̀, dìde, màámi, ẹ dúró, ẹ dìde, màámi, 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 ẹ dúró, màámi, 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 ẹ dúró, ẹ má ṣe báyìí, mi lẹ́nu kankan abẹ́yìn ni, màámi, ẹ dúró, màámi, màámi, ah, màámi, màámi, yẹ́ẹ́, màámi, ah.
Ẹ kú dùn. Màmá mi bọ̀ ní. Kí ló dé oníṣòro mi bí látẹ̀wọ́ lọ jẹun láì jẹ sun tó. Olúwa rẹ̀ sì dín nǹkan ohun tí ẹsẹ̀ náà lẹ́sẹ̀ àwọn.
Eyín mi.
Ah, ẹ kú jókòó.
Madam.
Yeah.
Ẹ kú jọ́ mẹ́ta.
How are you? Yes, ma. You can have your seat.
Ẹ ṣé gan-an. Ọdún lọ́pẹ́ ọmọ tí mo mú wá fún yín ni Sùlíà ló ń jẹ́. Ọmọ tó dẹ̀ dáa ni, ọmọ tẹ máa gbádùn ni. So,
Kí ni qualifications ẹ? Kí ló ní ní school?
School cert ni mà.
Ah, not bad, kò bad o. But mo sọ fún ọ̀rẹ́ mi tó recommend yìí fún mi pé èèyàn tó ní OND ni mo need because mo fẹ́ dídì gba ẹni yẹn especially for ọmọ mi ni, my only child.
Actually, wọ́n sọ fún mi, ṣùgbọ́n gbà tí mo wá OND holder tí mi ò rí, mo dẹ̀ rí pé òun náà ó smart, so ó lè ṣe nǹkan tí ND holder máa ṣe.
Ọpọlọ tó wà lórí ẹ̀ ó pọ̀ gan. She is very smart and intelligent. Ẹ máa enjoy ẹ̀ gan.
Aunty,
Congratulations. In fact, mi mọ̀ pé woman yẹn lè sáré gbá ẹ bẹ́yìn.
Aunty, mo dẹ̀ fẹ́ sàn kan fún yín o.
Kí ni kí ló sọ?
Èmi ò rò pé mo lè ṣiṣẹ́ lọ́dọ̀ màdámù yìí o.
Kí ló dé?
Ṣé rí màdámù tí mò ń wò yìí, wọ́n máa burú. Èmi ò dẹ̀ fẹ́ wàhálà. Mo ò sure.
Ìyá sórí ẹni tí wọ́n rí yẹn, èèyàn tó dáa gidi gan ni. In fact, inú ẹ̀ dáa ju anything lọ. Sórí ilé tí mo mú ẹ lọ yẹn, ilé yẹn náà ń pè ní ibi ni màá kú sí. Sórí bóyá ìwà yẹn kò ní jọ̀gbọ́n rárá o. Ṣe bọ́mọ ẹ̀ kan péré ló fẹ́ tọ́jú? Ó lè ti gbà láti san 100,000 fún ẹ. 100,000 yẹn, àwọn tó kàwé gan-an tán kàwé tán gan-an wọn ò rí gbà níbi iṣẹ́. Ó dẹ̀ mọ bówó yẹn ṣe important sí ẹ tó. Kò sí nǹkan kan tó kàn wọ́n pẹ̀lú ẹ̀, ṣebí kó tọ́mọ kó dẹ̀ gbowó ẹ̀ kóṣù parí ni. Ẹ́ ah, wọ́n ní má ro inú méjì o. Ah.
Ó tán ní ṣá. Ṣé rí títí tẹ ti ìyá mi ní ọjọ́ yẹn, olórin ọlọ́sọ̀rọ̀. Ọwọ́ yín ni ikú tó pa ìyá mi ti wá. Ọjọ́ tínú mi bàjẹ́ jù láyé yìí ni ọjọ́ tí mo wá sí ilé yín láti wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣé rí pẹ̀lú ìkà àti oró inú ni mo fi ń bá yín gbé. Oró tẹ́ ẹ dá mi ni mo dẹ̀ ń dá ọmọ yín Ìfẹ́ Olúwa.
Ó bá ti má ṣe bẹ́ẹ̀ fún mi. Ó bá ti má ṣe bẹ́ẹ̀ fún mi. Mi ò mọ̀ mọ̀. Kò possible kí n mọ̀ mọ̀. Jẹ́ kí ẹ̀mí èèyàn kò ti ọwọ́ mi bọ̀. Suliya, mi ò mọ̀ mọ̀, ó bá ti sọ fún mi. I would have apologized. N bá ti bẹ́ẹ̀. Ìfẹ́ Olúwa wà innocent. Ìfẹ́ Olúwa kọ́ ló yẹ kó fi ṣe ẹ̀san àbí pàṣọ fún mi. Kò tiẹ̀ wá fìyà jẹ mí fún ara mi. Ó better ju ẹni tó rán oró lára ẹ̀ yìí. Mi ò mọ̀, mi ò bá ti bẹ́ẹ̀, mi ò bá ti bẹ́ẹ̀. I didn't know.
Sulia, ó bá ti má dájọ́ lọ́wọ́ rẹ̀. Ókè náà sìn ìgbà tó dájọ́ lọ́wọ́ rẹ̀ sìn. Ta ló fẹ́ bẹ́ẹ̀ jìyà yìí? Ìwọ ló máa dá jẹ́ nǹkan ẹ̀. Wẹ́, dìde.
I'm sorry. Sorry.
Stand up.
I'm so sorry. I'm sorry.
Oh God.
I'm sorry.
Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe fẹ́ Olúwa. Ọmọ mi ò gbọ́dọ̀ kú. Ah! Clara, you failed. You failed as a mother. I failed. I failed as a mother.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí ò fẹ́ dòdò kẹ́ tó pọn mi. Ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ fẹ́ jẹun ọmọ nínú oyún. Ẹ̀yin ọmọdé wọ̀nyí ò fẹ́ dòdò kẹ́ tó pọn mi.